Wọ́n ní ẹ ṣe kí ni? Mind your business. Òótọ́ ni ọlọ́rọ̀ ní.
Wọ́n ní ká má sọ̀rọ̀ mọ́.
Alára lára òróhùn.
Ẹ ṣì ń sọ̀rọ̀ náà still.
Ẹ má bínú, ṣé tí ń bínú ni?
Ẹ̀yin ẹni mo wà lẹ́yìn ẹbí kí ọ̀rẹ́ mi ò ní problem láyé.
Mo nífẹ̀ẹ́.
Why? Like, kí ló wá ṣe ń bí? Kí ló ń wá?
Mo ń kọjá ládùúgbò rẹ̀ ni and I decided to say hi to you. How are you?
Like, ṣé mo pè ẹ́ ni? No, ṣé mo sọ fún ẹ pé mo ń ṣe party ni? Mo ń ṣe birthday àbí mo ń ṣílé?
No, mo nífẹ̀ẹ́, mo kò fẹ́ rí ẹ náà ni. After the other day, I could not take my mind off you. And I said, come and say hi to you.
Like, my boyfriend is around.
So what do we do?
Can you just go?
Okay, I'll go.
Go.
All right.
Ó dàbọ̀.
Bye.
Hey. Hey.
Mo nífẹ̀ẹ́, bye. Bye-bye.
Hey. Ah. Hey. Babe.
Hey, babe.
Hey.
What's up?
I'm fine. Oh.
Ṣé àwọn ọ̀rẹ́ ẹ ló dìbò?
Ọ̀rẹ́ mi báwo?
Yeah.
A ní pé bọ̀bọ̀ kan ládùúgbò ẹ̀rí báyìí ló máa disturb mi.
Ṣé ló ń ṣe Ọlámẹ́jì?
Ọlámìjú sọ mo sọ fún ẹ tẹ́lẹ̀.
Yeah.
Mo ti gbàgbé òun mà ní ló bá kanlẹ̀kùn ló bá ń sọ "I love you so much." Mo ní ah, tí boyfriend mi bá jáde tó bá ká ẹ̀ mú, ó máa gé ẹ lórí sọnù
But wait, nǹkan tí mi understand ni pé kí ni bọ̀bọ́ yẹn ṣe ń wá lọ́dọ̀ ẹ̀?
I don't know.
What does he want?
I don't know. Èmi kàn rí bí ẹni tó jẹ́ pé ó ti fall in love.
For the real love?
Yes now, ó ti fall in love fún ìyàwó ẹ̀.
Àwọn ṣe máa fall in love pẹ̀lú ẹ̀. Irú
Ó like fine girl now. Èmi dẹ̀ rí bí ẹni tó lówó, kò dẹ̀ kàn ẹ̀. Èmi máa gba owó ọwọ́ ẹ̀ ní tí màá fún mi ṣan lọ. I'm telling you.
Just be careful. Ṣé o mọ̀ pé ibi máa gba owó ẹ̀, máa gba owó ẹ̀ ló ti máa ń bẹ̀rẹ̀?
No, eléyìí yàtọ̀. Mumu mumu ní bàbá yẹn.
Just be careful.
Mo fi wọ́n lè gbà mí lọ́wọ́ ẹ̀.
Are you sure?
Babe, stop.
So I love you too, baby.
Mo nífẹ̀ẹ́. Ṣó mọ̀ pé mo sọ ọ̀rọ̀ bọ̀bọ́ ẹ̀ fún ẹ nígbà yẹn? Mo sọ fún ẹ, ìwọ ló fura sí i. Ọ̀rẹ́ mi, mo sọ fún ẹ pé imú ẹlẹ́dẹ̀ ó ti ń wọ ọgbà.
Wo fi ọ̀rọ̀ imú ẹlẹ́dà bí ọgbà sílẹ̀. Wo ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe mẹ́rin. Ha!
Ẹ wo gbogbo nǹkan tẹ́ tiẹ̀ ń sọ báyìí yẹn kọ́ ni business mi. Nǹkan tó ń ṣe mí gangan ni pé èmi ò lè ṣẹ́yún o. For real. And I'm not ready to be any baby mama.
O ò lè ṣe oyún.
Yes.
Kí ló wá fẹ́ ṣe?
Ah, ṣebí màá sọ fẹ́ni tó lóyún náà ni. Ṣé mi nìkan ni mo dá ṣe ni? No. Ah, màá sọ fẹ́ni tó lóyún ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Adémídé wá ńkọ́? Ibo ló fẹ́ fàdémídé sí?
Adémídé wà. Adémídé wà.
Ah ah. Mo nífẹ̀ẹ́.
Wàhálà o. Ọ̀rọ̀ yìí wà ti sọ sí mi buyọ̀ sí àtẹ̀mú kan tá a fẹ́ ṣe báyìí.
Ìsódẹ̀lélẹ̀ kò ṣeé pọ́nlá. Iyọ̀ náà ò ṣeé tú dànù.
I wonder.
Like, everything is so confusing. Kí la fẹ́ ṣe gangan gan?
Just tired.
Give it a deep thought.
Like, think.
A sọ fún ẹ tẹ́lẹ̀, èmi tiẹ̀ sọ fún ẹ, mo warn ẹ tẹ́lẹ̀.
Ah, èyí.
O ò kéré jù láti ṣègbéyàwó. As a matter of fact, you're overdue. Yes. Ara àwọn tí wọn ò tí ì tó ẹ̀, tó ti wà nílé ọkọ, tó dẹ̀ ti ń ṣàbíyamọ níbẹ̀. But you cannot, because of being pregnant, o kàn lọ fẹ́ just anybody.
Mummy, mo understand you. Ó máa wọ èmi náà, kẹ́yìn náà understand me. Like, irú example wo lẹ fẹ́ kí n máa lé fáwọn àbúrò mi? Pé ń sìn kí n wá lóyún, kí n máa dọ́mọ tọ́, àbí kí n lọ jẹ́ baby mama fọ́kùnrin kan?
Mo nífẹ̀ẹ́.
Marriage is a lifetime institution. And there are vital questions you need to ask yourself. Kò dẹ̀ dára ẹ lóhùn before you go into it. Ọmọkùnrin tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wá bíra ẹ léèrè, ṣé mo lè bá a gbé nínú ilé tá a máa fi dàgbà? Not just dàgbà, ẹ máa dàgbà, ẹ máa darúgbó papọ̀. Ṣé ìwà yín ṣó bára wọn mu? Ṣé ìfẹ́ tó péye ṣó wà láàrin yín? These are very important questions you need to ask yourself kó o tó wọnú marriage institution.
Ẹ wo mummy, èmi ò lè bí ọmọ tí ò ní bàbá o. I'm sorry, like I can't.
Mo nífẹ̀ẹ́, tó bá láròjinlẹ̀, tó bá ro ọ̀rọ̀ yìí dáadáa, wàá wá rí i pé ọmọ tó fẹ́ torí ẹ̀ fẹ́ bàbá ẹ̀ yìí, òun ló máa jẹ èyí tó pọ̀ jù nínú ìyàwó if you choose wrongly.
But ẹni tó fún mi lóyún yìí tí kò sọ pé òun ò lóyún náà. As a matter of fact, ó ní pé we can just do this together, like we are in this together. Fẹ́fẹ́ mi. So mi ò understand, mi ò mọ nǹkan tẹ́ ń try láti sọ, kò yé mi. Ẹ dẹ̀ ti sọ ń sìn. Ṣé mi ò tó marry ni? I don't get it.
You see, every time I look at your face, mo máa ń rántí ọjọ́ tí mo pàdé ẹ̀. How real you were, how fierce, how independent you looked on that day. Mo ti máa ń sọ, mo ti máa ń gbàdúrà pé kí Ọlọ́run fún mi ní obìnrin. There's a force that can push me as a man. When I saw you that day, I saw that in you. So I'm blessed that I met you, and I'm thankful.
Hold on. Are you trying to tell me that you're in love with my madness?
I am beyond mad about how I love and cherish you. You're a lot to me. You're my dream come true.
Oh my God.
So, mo mọ̀ pé it's gonna be shocking to you.
I know.
Yeah. But nǹkan tí Ọlọ́run bá ti kọ papọ̀, it's like this, like a yin yang, yin yang. Yóò máa rò pé nǹkan tí wọ́n ń ṣe yà like this on the other side.
Yeah.
But it's some sort of compliment, and that's what we are. Oh, guess what we have here?
Hello. How you doing?
I'm fine.
How you doing?
Hi. Uh-uh. Uh-uh.
Mo nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí orúkọ ẹ̀. Mo nífẹ̀ẹ́ gidi gan ni. You know, every time I wonder what I would do in my life, tí o bá sí lẹ́gbẹ̀ẹ́ mi. So I'm asking you to do me the honor of being my wife.
Whoa.
But this is wrong. Oh, wrong now. Baby, why do you máa wá síbí? O fẹ́ propose sí mi, o dẹ̀ wá síbí yìí. O lè sọ fún mi tẹ́lẹ̀ pé kí n ti ṣe nails tó fún ẹ nǹkan tí mo ṣe sọ́wọ́. This is plastic. No, ẹ̀yin náà wà ń bẹ̀ ṣe mò ń pa ẹ̀. Ṣé kò yẹ kí n sọ fún pé bíbá yóò dáa? No, now, worrying tó ra kókó tó ti wá propose. And you are there, then so say yes, say yes. No, this is not nice. Oh.
Just say yes.
Kúrò jàre.
Babe, you know what? Babe, the realness is what I like about her. Ó máa ń express her.
So sorry.
Let me put it in.
Congratulations.
Ẹ̀yin, kí ló wá ń ṣe ní kitchen látàárọ̀?
Mi ò mọ bóyá lè dáná.
Tó fẹ́ dáná next year sílẹ̀ ni.
A lè sọ.
Ó ti dé.
Ẹ ní pé ẹ fẹ́ rí mi.
Ẹ wá jókòó náà kó tó máa sọ̀rọ̀. Jókòó, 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 jókòó.
Ṣé mo save o? Ilé ìdá ń ṣe bákan bákan yìí.
I will save now.
Mo nífẹ̀ẹ́. Mi ò fẹ́ kó bínú sí nǹkan tá a fẹ́ sọ.
Mm. Ah. Tẹ́ bá ti fọpọlọ sọ nǹkan tẹ́ fẹ́ sọ, mi ò ní bínú náà, why tí mo ṣe bínú?
Wo, àwa nìkan la lè bẹ́ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀. And àwa nìkan la wà ní best position láti sọ nǹkan tó wrong àti nǹkan tó right.
Of course.
Okay. Like I said, tẹ́ bá fi ọpọlọ sọ nǹkan tẹ́ fẹ́ sọ, mi ò ní bínú náà, I'm good.
Mo nífẹ̀ẹ́.
Yes.
Ṣé o feel pé relationship ìwọ àti Ọlámíjú wà very toxic?
Very toxic and extremely unhealthy. Kò yé mi, ṣé I crack joke ni?
Oh God. Really?
Bẹ́ẹ̀ni.
Toxic, very, very toxic.
Thinking, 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 thinking.
Kí ló ṣe ẹ́?
Rubbish.
Hey.
Ìgbà tí mo ti rí tẹ́tí pé meeting ìpàdé òbí àti olùkọ́, mo ti mọ̀ pé ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu yín ò ní dáa. How is that your business? Báwo ló ṣe kàn yín? Because kò yé mi. Ṣèbí mi ni mo wà ní relationship yẹn. Ṣèbí ẹni tó bá ní rẹ̀ ẹyin ló máa sọ pé ó mọ ìyẹn àbí kò mọ ìyẹn ni. Ẹ̀yin ò tiẹ̀ ní relationship kankan. Kò ṣé ìwọ ní tó star?
Mo nífẹ̀ẹ́.
Jọ̀wọ́ náà ti tó sí wèrè láti.
Ah ah.
Oh my God! Ẹ̀yin tẹ́tí ń runlé. Oh my God. Why you guys like this?
Babe,
Relationship èèyàn kan wà toxic.
Kò sí wàhálà.
that relationship is very toxic.
Jọ torí ọlọ́ gbàgbàgbà má bínú sẹ́.
Ẹ wá pé
Ìyá ọkọ mi, ìyá ọkọ mi.
Jèbùrẹ́ bébì gba jèbùrẹ́.
Ẹ wá ṣòṣì. Olódò.
Kò gbọ́ o.
Shut up, shut up, shut up.
Rubbish.
Ẹ jẹ́ á máa bára wa sọ̀tọ̀ ọ̀rọ̀ gan.
Just.
Ṣé ó parọ́ ni? Èmi tí mo wà yìí, ṣé wọ́n ti toast mi ni? Sincerely, wọ́n ti sọ pé èèyàn tí ò bá ti nírú ẹni kò lè mọyì ẹni, so kò parọ́.
Ah, oh, tó tọ́ ni, mo rántí ti tọ̀dọ̀ yẹn náà. Ó ti tó 5 years tó ti tó ṣe last àbí kí ni yẹn?
Ṣé ò ṣe rà bẹ́ẹ̀ ò ní ìranù? Ṣé glue tó gbé sórí o ti fi lé ọpọlọ ẹni? Two years ni.
Wo mi 2 years ni. Ah, mo fast, okay, mo fast forward ẹ̀ náà, ọ̀rẹ́ mi.
Ẹ na two years ọkọ mi fi mí lẹ̀. Calm down.
Mo nífẹ̀ẹ́ ṣé mọ́mí máa like mi ṣá.
I know.
Ó gbọ́dọ̀ like mi ni o because I can't.
Ẹ rọra o, ẹ kú jókòó ń bẹ́ o.
Ẹ ra ma.
Ẹhẹ́n.
Ẹ káàsán ma.
O bàbá mi, ah, má dáwọ́ lẹ́bùn dìde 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 dìde.
Yes ma. Yes ma.
Ṣàlàáfíà, ǹdẹ́ kó jókòó.
Yes ma. Yes.
Ah, ah.
Ẹ gbé tọ́jú ra ma.
Mommy, mommy. Ah, ṣe wá okay.
Ọkọ mi, bá, ah, Olúwa ṣeun, gbogbo nǹkan wà òkè.
Oh, okay, wọ́n access mi náà ni.
Ah, ojú ẹ̀ yìí tutù o.
Yes ma. Àfijọ́ àwọn dádì wa ni.
Ah, ó dàbẹ̀, dáàdì ńkọ́, àwọn ọmọ mi ńkọ́?
Oh, okay ma. Oh, okay ma.
Báwo ni iṣẹ́?
Adúpẹ́ àǹtí náà. Àǹtí.
Oh, so good. Ìwọ kàn rẹ́rìn-ín músẹ́ músẹ́ músẹ́
No,
Ó ti fall in love
tí ẹ ní.
mommy.
ni mọ́mí.
Mo ti sọ fún already pé máa like ẹ. Yes.
Ẹ̀yin méjèèjì fẹ́ràn ara yín àbí?
Bẹ́ẹ̀ ni ma.
Ìyẹn ló ṣe kókó jù ní gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn o.
Mm.
O nífẹ̀ẹ́ ọmọ mi.
Bẹ́ẹ̀ ni.
100.
Ìwọ náà dẹ̀ nífẹ̀ẹ́.
Yes.
So much.
Jẹ́rìí ẹ̀ ń gbà yẹn.
Okay. Lọ bá mọ́mí, lọ bá wọn.
Jẹ́rìí ẹ̀ ń gbà yẹn.
Thank God. You like me.
Mommy. Mommy, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Òṣùrọ̀ ọmọkùnrin ò lè fẹ́ o.
Ah ah. Mi lè fẹ́ báwo, mommy? Mommy, he's a good man. Like, I love him. And again, àwọn bó ṣe rí, he's good looking. Kò sí nǹkan tó ṣe.
Ah, nǹkan tó ṣe wá.
Nǹkan tí mo rí lójú ẹ̀mí ò dáa rárá rárá rárá. Ṣó fẹ́ gbọ́? Ṣó fẹ́ gbọ́? Ní sùúrù. Ìbẹ̀rẹ̀ ìfẹ́ yín, ó máa ládùn, ó máa lóyin. Sórí bó ṣe ń dùn mọ́ ẹ tó ń rẹ́rìn-ín músẹ́músẹ́ yẹn, bó ṣe máa máa dùn lọ nìyẹn. Àmọ́ ìgbẹ̀yìn ẹ̀, ṣé o mọ téèyàn bá jẹ́ àsálà tó wàá mú omi sí, bó ṣe máa korò tó, bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Mummy, mummy, kò sí nǹkan tó máa ṣe sí o. Ẹ wò, ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́ ni. Ẹ máa fàdúrà ràn marriage wa lọ́wọ́ ni.
Kí n gbàdúrà fún yín? Ní tí mò ń sọ wọ ẹ létí o.
Mummy, ẹ má gbàgbé pé mo ti lóyún o.
Ṣé ìyẹn ni wọ́n ṣe ń sọ? Ìbẹ̀rẹ̀ ni wọ́n sọ yìí, ìgbẹ̀yìn lèmi ń sọ o.
Mummy, kò sí nǹkan tó lọ́wọ́ lè ṣe. Ṣe ọ̀rọ̀ yìí kò tiẹ̀ sí ní kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Ẹ gbàdúrà, ẹ̀yin fàdúrà jagun fún wa. Kò sí nǹkan tó lọ́wọ́ lè ṣe. Ẹ wò ó kúrò ńbẹ̀. Ṣé gbọ́? Baby, ṣo fẹ́ omi àbí fẹ́ drink?
Iṣẹ́ tèmi náà ló jẹ́.
Oṣù wa ọláì látàárọ̀.
Ẹ baby Alpha.
Mo wà ọláì ni.
Ó dàbí pé èèyàn kan kọlẹ̀.
Ẹ nà.
Jẹ́ ń lọ sí gate. Fẹ́ lọ.
Hello. Ó tí ẹ̀mẹ́ tó ń náà kò dẹ̀ ti fẹ́ lọ sílẹ̀kùn.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tí n bá lọ sí, báwo ni mo ṣe fẹ́ find out èèyàn tó wà lẹ́nu ọ̀nà?
Oh, that's true.
Mo ń bọ̀.
Ooh.
Mo nífẹ̀ẹ́. Kí ló dé tó kẹ̀yìn sí mi? Mo nífẹ̀ẹ́, kọjú sí mi, ojú lọ̀rọ̀ wà. Kí ló dé tí epo ẹ̀gúsí mi wá dohun àìjírí fún ẹ mọ́? Ládùúgbò gbogbo ìfẹ́ tí mo ní sí ẹ. Ẹ mo nífẹ̀ẹ́.
Ademide. Ademide, you know I love you. You know I love you so much. And I'm very sure pé ìwọ náà love me. In fact, mo mọ̀ pé kò sí ọkùnrin tó lè love me bó ṣe love me. Kò dẹ̀ sóbìnrin tó lè love ẹ bí mo ṣe love ẹ. I swear. But Ademide, mi ò.
But what? No, kò sí but kankan. I understand you've made a mistake. Yes. Kò sẹ́ni tó lè ṣe mistake, èmi náà lè ṣe mistake. Ademide, forget about all the mistake you made. Forget about all your mistakes. Gbàgbé gbogbo àṣìṣe tó ti ṣe. Ademide, even má gbà ẹ́ toyúntoyún. Má tọ́jú ọmọ. Kò sẹ́ni tó máa mọ̀, in fact, tó máa mọ̀ pé mi kọ́ ni mo lọ́mọ yẹn. I promise you, please. Jọ̀ọ́.
Like, are you sure?
Ademide, I'm more than sure. I'm very, very sure. Like, wait, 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 wait. Má gba ọmọ, máa tọ́jú ẹ̀. Máa rán lọ sí, like, what of you? I'll take care of you. You'll be happy. I promise you happy. In fact, okay, dúró, dúró. Tó bá trust me. Tó bá mọ anywhere tá ti lọ múlẹ̀. Please, I'm ready to. Máa búra, máa búra fún ẹ. Please.
Ademide.
Yes.
I just don't want to stress you.
You're not stressing me. You're not stressing me, please.
And the fact that ẹni tó lóyún ò sọ pé òun ò fẹ́. Adémídé, lárí kò sẹ́ni tó mọ̀la. Anything can change.
Èmi tá a rí o ti affect life me already.
I know, and ṣùgbọ́n pé ẹni tí ó lóyún yìí sọ pé òun ò fẹ́, jẹ́ kí n lọ fẹ́ ẹni tó fún mi lóyún.
No.
I know you're a very good person. I don't want to stress you, please.
Mo nífẹ̀ẹ́. Kí ló máa ṣẹlẹ̀ sí mi? What's gonna happen to me?
Ah.
Mo nífẹ̀ẹ́, please. Please.
Adémídé, ò rẹ̀ jọ́ nítorí Ọlọ́run. Please don't do this to me.
Ẹ̀bẹ̀ tó bẹ̀ mí, ayé mi, ò fẹ́ bá ayé mi jẹ́ lélẹ́yìí. I cannot do anything without you. I can't.
Adémídé, I'm very sorry, please.
No, no, wait, wait, Wait.
Just just let me go.
No, you cannot do this to me.
Adémídé,
I know, wait. I promise you, I'll do everything. I'll make you happy. No, you can't.
Jọ̀ọ́, torí Ọlọ́run, mo nífẹ̀ẹ́. Please, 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 mo nífẹ̀ẹ́.
Hold on. Are you trying to tell me that you're in love with my madness?
I am beyond mad about how I love and cherish you.
I understand you've made a mistake. Yes. Kò sẹ́ni tó lè ṣe mistake, èmi náà lè ṣe mistake. Adémídé, forget about all the mistakes you made. Forget about all your mistakes. Gbàgbé gbogbo àṣìṣe tó ti ṣe. Adémídé, even má gbà ẹ́ toyúntoyún. Má tọ́jú ọmọ, kò sẹ́ni tó máa mọ̀, in fact, tó máa mọ̀ pé mi kọ́ ni mo lọ́mọ yẹn. I promise you, please. Mo mọ̀ pé ó rántí pé mo wá síbí báyìí like a couple of days ago.
Yeah, I opened the gate for you.
Yeah. Mo dẹ̀ mọ̀ wípé ó wà wí ẹ̀ gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀. Yeah. Èyítáyọ̀, dẹjọ́, bá mi bá mo nífẹ̀ẹ́ sọ̀rọ̀. Ó náà mọ̀ pé mo nífẹ̀ẹ́. Ìwọ ni mo rí tó wà in the best position láti bá mi bá sọ̀rọ̀ because mo mọ̀ pé ó wà wí ẹ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá.
Look, kì í ṣe bẹ́ẹ̀ ni pé mi ò bá sọ̀rọ̀ àbí àwọn ọ̀rẹ́ wa yòókù náà ò bá sọ̀rọ̀. We've all spoken to her, but she's just been adamant. A ti jẹ́ kó mọ̀ pé Adémídé báyìí ní gbogbo wa like jù. But she's saying that òun ti lóyún, òun ò lè ṣẹ́yún o, òun ò dẹ̀ fẹ́ ṣe baby mama fún anybody. She's an adult.
Yeah. Mi ní kó ṣẹ́yún o. Of course, me, I won't tell her to do that. Mi ní sọ pé kó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Yeah, I even said I'm ready. Mo ready láti gbà á tóyún. In fact, máa tọ́jú ọmọ yẹn tó jẹ́ pé anybody ò ní mọ̀ pé èmi kọ́ ni mo bí.
Hey.
Yes.
Ẹ wọ ọkùnrin o, ọkùnrin alálùbáríkà tó fẹ́ tì torí tọ̀rẹ́ mi tó fẹ́ fi kú. And she's there going after that Ọlámìjú tí èmi ò tiẹ̀ gbà tiẹ̀ rárá. Ó mà wá ga báyìí o. Mi ò mọ̀ o, me, I will still keep talking to her. Ọlọ́run á jẹ́ kó gbọ́, Ọlọ́run á jẹ́ kó gbà. Torí èmi ti sọ fún tẹ́lẹ̀ that it is you that I like. I prefer you as a responsible man. A dẹ̀ ti sọ sọ sọ, I don't know. You know how stubborn she can be.
And that's where you come in again. You have to talk some senses into her. Jẹ́ kí kò just try more. Bá mi bá sọ̀rọ̀. Má tún gbọ́ sí ẹ lẹ́nu, ìwọ nìkan náà mo rí pé o lè bá mi bá sọ̀rọ̀.
Wo Adé mi, tó wáyé pé wọ́n ń la orí èèyàn sọ̀rọ̀ sí, bá ti ṣe fún látijọ́ yìí. I have tried my best. Mo ti sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. You know how stubborn she can be. Tinú ẹ̀ṣà ló fẹ́ ṣe, so.
Oh, okay. Èyítáyọ̀, jẹ́ ká ṣe báyìí. Mo ready àti fún ẹ ní nǹkan. In fact, ó máa kọjá nǹkan tí wọ́n gan expect.
Ah ah, Adé mi, oh, dey stop ẹ̀ náà. Kí ló tó fi máa embarrass mi bẹ́ẹ̀ yẹn? This is my friend. I want the best for her as much as I want the best for you too. Màá bá sọ̀rọ̀. Ó ní ìdàtí fún mi ní anything now.
I'm sorry, I don't mean to embarrass you by that, but mo mọ̀, mo kàn tó wò pé ọmọ inú dídùn ló máa ń mórí yá, you understand?
I understand you. Má worry. I'll do my best.
So bọ́rọ̀ ṣe rí nìyẹn.
Ọmọ.
Bá ṣe máa relax ara díẹ̀díẹ̀ náà ní àkúlè para.
Ẹ̀yin bàbá ọkọ mi. Mo ní pé eléyìí tẹ́ mu yẹn, ó lè ti fẹ́ tán, mo ní kí n máa ń gbé yẹn wá.
Whoa, awesome.
So, mo ti ṣe fried rice, jollof rice, mo ti ṣe pepper soup, mo ṣe assorted, mo ṣe bọ̀kọ̀tọ̀, catfish náà wà. Máa kó gbogbo ẹ̀ wá, ẹ̀yin ẹ ṣáà pick eléyìí tẹ́ bá fẹ́.
You can serve us anything back there.
No, èmi ní choice.
Okay.
Sórí bọ̀kọ̀tọ̀ yẹn, ìyàwó mi. Àwọn soft part of bọ̀kọ̀tọ̀ yẹn, bá mi extract ẹ̀, kó wá make sure pé ó kó egun sọ́tọ̀. Jẹ́ kó pọ̀, mo máa ń jẹun gan.
Ó máa ń jẹun gan, ó máa ń jẹun gan.
Okay, so ìyẹn máa dáa. Ìyẹn máa dáa.
All right, baby, I'm coming.
Wow, that's our wife. Ọlọ́run.
Okay.
Ṣé mi ò appreciate bó ṣe pé ìyàwó mi yẹn. Mi ò like, I no like am, abeg, jọ. Ìyàwó mi ni, kò ń ṣe ìyàwó ẹ̀.
Okay, ìyàwó ẹ̀.
Má máa fi àwàdà ṣe ìyàwó mi, I don't like am.
Mo ti gbọ́, àwàdà náà ni.
We are only joking.
I don't like that kind of joke, mi ò fẹ́. Ìyàwó mi, ìyàwó wa, ìyàwó mi before anybody hire.
Má bínú, ọkọ ìyàwó ẹlẹ́pọ̀n blue. Àbí má bínú, apologies.
Ó ga o. So, ọmọ yín ṣe biribiri, ó di àwòlé ẹ̀.
Kí ló ń ṣe ẹ́? I love this woman, mo fẹ́ ni.
That's true. On a more serious note. Dúró dúró, jokes apart. So, ó fẹ́ sọ fún mi pé Debbie ò fine ju eléyìí lọ. Ah, tó bá sọ pé ò ní fẹ́ Debbie, Ọlọ́run máa ní irọ́ ni. Ah, Debbie. Debbie is naturally endowed. Ọmọ tó fine naturally ni. Ó lọ́jọ́ iwájú. Ó lẹ́yìn. Abùbù tán bí ẹja. Mo bá gbàgbé sọ̀rọ̀. That girl is pretty. Má gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ kí lórí inú eléyìí tó dàbí mannequin.
No, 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 wait, wait, wait. Listen
Kò níwájú, kò lẹ́yìn, kò lórúkú, kò lọ́ba kan, ó kò wà níbi Third Mainland Bridge.
Fash, me, you like, I don't like it. Like, I won't sit down here and you talk down my wife. I don't like it. Please.
Fash, gbà síbẹ̀
Kí o gbélé náà?
We all went
I know say you no go disappoint me. Mi mọ̀ pé o notice.
Pé?
Like Debbie to Monife. Ah, ọmọ ilé ìfi oyún inú ẹ̀ jẹ́ mọ́lẹ̀ ni now.
I love this woman. One of my dreams ni. She's beautiful, clean, clean skin.
Guy, nǹkan tó ń sọ ń tì ní wípé tí ìwọ àti Debbie bá pàdé, ò ní gbọ́n mi sí mójú.
Ọlọ́run máa jẹ́ èmi.
Wàá gbà yìí. Ẹ́
Kí n fẹ́ fi ṣe?
Bọ̀bọ́ yìí ti jẹ fún.
Ò ní gbọ́ mi sí.
Báwo ma ṣe máa ní mo nífẹ̀ẹ́ tí wọ́n máa lọ bá Debbie? Ṣé mo rí Debbie lẹ́kọ̀ọ́ tó fẹ́ mo nífẹ̀ẹ́?
Ọmọ, come off that. So what's that now? Kí ló ṣe now? Ọmọ, face reality. Ah.
Ó ti jẹ fọ́ mi.
So bí mi ṣe wà yìí báyìí, màá ní mo rí irú Debbie yẹn, màá wò ó. Tí bá rí Debbie yẹn, mo máa ṣàtàyè, máa làbàlà ski, táyè máa rògbòrò ski. Tí máa pè pé o baby, máa wo, máa bó ṣe wá wà yẹn, tó bá marry gan, máa tún jẹ́ assistant husband.
Ọ̀rẹ́ mi.
Màá máa top up torí pé àwọn husband alákọ̀wé tó yẹ kí wọ́n ti jẹ ṣúgà kú yẹn, wọ́n délẹ̀.
Once débẹ̀.
Ever débẹ̀.
Ever débẹ̀.
Wọ́n ti gbàgbé Debbie no be small girl now. Ọmọ, na big fish be that girl. Wetin you gbàgbé ọ̀rọ̀ marital kí ló ṣe?
Ó ti tó sẹ̀, kí ló dé?
Kí lè lè jẹ?
Debbie jí ẹ lọ, what are you saying?
Debbie là ń sọ.
Ọmọ olómi máa.
This one na DKNY, double keg no yarn.
Trick, trick, trick.
Na DKNY. This one no get anything. Which can make you comot there. This one no be fine girl. Which kind of Package.
Olive asset.
E be like so now comot my house dey go house now.
Omo, na mind game. Anything wey you don register for your brain.
You don do me just switch topic, you don do.
Okay, well, that's by the side. You see, let's go to the matter of the day.
Right.
You understand? I actually wanted you guys to invest in farming.
Àtẹnujẹ tó pa Súlè Ìgbìrà ló máa pa ẹ̀yin méjèèjì.
Nínú fíìmù ṣàwo ṣẹ̀gbọ́n ẹ̀rí.
Tí n bá fi ẹ̀yìn ọwọ́ gba ìtì yín.
Ìyàwó wa.
Ayé yín fẹ́ bàjẹ́ ṣá.
Jọ, my wife, ṣé kámẹ́rà yìí mú audio ni?
Àìrọ̀ sáǹdì lónìí. Tí n bá fi ẹ̀yìn ọwọ́ tí n bá fi gbá ẹ létí, wàá máa rí nǹkan oṣù ẹ̀. Babe, Ọlọ́run bá gbọ́, tó bá súnmọ́ mi tí n bá fi ẹ̀yìn ọwọ́ gbá etí ẹ̀, wàá fò dókè ni. Èmi ni mi ò dá yẹn. Èmi ni mi ò fine. Kọ́kọ́ mi lọ fẹ́ Debbie, right? Debbie yẹn ló máa wọnú kitchen, ló máa lọ dáná fún yín.
Ẹ jọ̀ọ́.
Àtẹnujẹ yẹn ló máa padà. Ó yá.
Ìyẹn babe.
Change.
Hello, yes, yes, ma'am.
Yes.
Ayé yín fẹ́ bàjẹ́.
Ẹ máa lọ kó lé wa. Nonsense
Ẹ tẹ́ detected.
Ẹ wo bí lè ṣe rí bí àpò ẹ̀wà.
Baby, wọ́n dá wọn lò. Àwọn ọ̀rẹ́ òṣì.
Ṣèbú jókòó sí mọ̀kọ́ táwọn ọ̀rẹ́ rẹ̀ ti sọ pé mi ò dá, mi ò dá, mi ò dá. Èmi fi oyún dè ẹ́ mọ́lẹ̀.
Òfin dè mí mọ́lẹ̀.
Àwọn nǹkan tán ni mo foyún dè mọ́lẹ̀. Ta ló di ta ni?
Má bù mí o.
Kì í má bù ọ́, bó bá mi ṣe ẹ́. O dẹ̀ ní jẹun lálẹ́.
Wọ́n bí ẹ̀dá.
O ní jẹun.
Wọ́n ti bí ẹ̀rí. Wọ́n lórí oúnjẹ yẹn ó ṣe é.
Ebi máa pa
ẹ́. Tó bá gbé ọkọ ìbá ẹjọ́, kí ló ṣe lé àbọ̀?
Ọlámìjú.
Kí ló dé?
Ọlámìjú, odò, odò, odò. Ọlámìjú, no, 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 no. Níbo ló lọ?
Mo lọ ibi iṣẹ́ tí mo ti ń pa owó, tí mo fi ń bọ́ ìwọ àti family ẹ̀.
Mo ń lọ síbi iṣẹ́ tó ti ń pẹ́ owó tó ti ń bọ́ èmi àti family mi.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó ò ṣe lọ sí radio station àbí kó lọ sí TV station kó bẹ̀rẹ̀ sí lọ máa sọ fún wọn bẹ́ẹ̀? Are you not doing your job?
I'm doing my job. Mo dẹ̀ lè gbé mic tó bá wù mí because kò easy fún ọkùnrin láti máa ṣe nǹkan tí mo ṣe fún ẹ. Mò ń bọ́ ẹ, mò ń bọ́ family ẹ. Ẹnu ìgbà tí mo pàdé ẹ tí mo sọ school fees cousin ẹ. So what are you talking about?
Ìyẹn ló wá tó pé kó wá bẹ̀rẹ̀ sí máa pariwo, kó máa pariwo. Kí ló ṣe téèyàn kan ò ṣe rí?
Sí, sí, sí.
Iṣẹ́ ẹ̀ ló ṣe, man.
Àárọ̀ èmi ò ráyè ráyè gbóná nonsense tó ń bá mi sọ.
It's okay, just go and eat. Breakfast is ready, lọ jẹun.
I don't have time to eat. I'm already late. I'm going to work.
Àbá òfin òun wáyé. Ah, mi ò lè wá báyìí ní condition yìí kí n wá fi kí n stress kí n dáná fún ẹ kó má jẹ. It's not possible.
Ṣé mo rán olórí burúkú ẹ̀ ń ṣẹnu kó lọ fún ìjọ mo ti late fún iṣẹ́.
Ọ̀rọ̀ pọ̀ ń ṣe èrè ò ní jẹ́ kí ni. Àlàyé, go and eat jọ.
Ó dà, má bínú, mo ti late, jẹ́ kí n lọ tí mo.
Irọ́ o, jẹun kó tó máa lọ, kò ní pẹ́.
Mo ní mi ò jẹ, mo ti late.
Ó jẹun báyìí, ò lọ anywhere.
Ṣé wàá okay ṣá?
Ò lọ sẹ́.
Máa sound ẹ o.
Bàbá go ahead.
Lọ fún mi.
Fire.
Are you stupid?
Ṣé tó ní kò ní kò ní kò lọ?
Are you stupid?
Sister mi, like, kí ló ṣe yín gangan? Ẹ sọ fún mi. Like, you don't look happy. You don't look happy. Like, this is not you. I know you. I know my sister very well. You don't look like you're genuinely happy. Nǹkan tó bá ń ṣẹlẹ̀, òun ni kẹ́ sọ fún wa.
Kò yé mi o. Ó mọ nǹkan tí ò yé mi, gbogbo nǹkan tó ń sọ yìí ni pé ṣé bí mo ṣe rí ńgbà tí mi ò tí ì lóyún ni mo ṣe máa rí sí i?
No.
At least àwọn nǹkan mi máa change.
Sister mi. Sister mi, ẹ mọ̀ pé I love yín gan.
Oh my God.
A dẹ̀ fẹ́ yín fún ìyà jẹ rárá àti rárá ni. Tí bá mọ̀ pé ń face difficulties nínú marriage yín, I feel like you should open up to us. 'Cause family yín la jẹ́. And every time ẹ sọ pé ṣubú lórí staircase and all, eléyìí ò jọ ọ pé ẹ ṣubú or anything o. Eléyìí ò jọ pé ẹ ṣubú lórí staircase o. Ọwọ́ lúlù leléyìí tí mò ń rí lára yín o. Sister mi, I heard from a reliable source ní pé Uncle Ọlámíjù máa ń nà yín.
Kí ló ń sọ yìí náà? Ṣó gbádùn ṣá? No, tó bá tiẹ̀ ń sọ bẹ́ẹ̀, ṣó yẹ kí ìwọ lè believe? Because ìwọ mọ̀ mí dáadáa, ó mọ̀ pé gúdúgúdú ni mí, mi ò fìgbà kan túra lẹ̀. Wọn ò bí ọkùnrin yẹn. A ní wọn ò bí mẹ́tàlá ọkùnrin yẹn. Ká má tó sọ pé ọkọ tèmi, ó máa gbé ọwọ́ ẹ̀ sókè, ó máa nà mí. Kò ní ṣerú ẹ̀ mọ́. Ẹni tó bá dánwò láyé yìí ò ní try ẹ̀ mọ́ sẹ́. Kó máa nà èmi. Tó mọ̀. Haba! You can do better o. No, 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 no.
If you say so.
Ah, èèyàn máa ó máa nà mí, máa jókòó. No now, ah, oh, o ti ń stress mi gẹ́ yìí. And I don't like it.
Bóyá ó dẹ̀ ń parọ́ ni.
Please.
If you say so.
Ah, God.
If you say so, I'll hold you for your word. No problem.
Ṣé nǹkan tó wá bí wá sọ ni? Tó bá ṣe tán tó fẹ́ jẹun, oúnjẹ wà ní kitchen. I love you too, baby. Talk to you later. Bye. Very funny guy.
Ọ̀rẹ́ mi, ó ga ọ́. Ṣé o rí pé nǹkan tó ń ṣe yóò dáa?
Like how? I don't get. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe?
Èmi kàn wò pé bíi pé bọ̀bọ́ yẹn ń fi ẹ́ pass time, àbí?
Wá, kí ni mí ní gbogbo nǹkan tó ń bá mi sọ yìí? Tí ló mean? Bọ̀bọ́ wo ló ń sọ pé o bóyá ó love me? Ṣé baby mi ló ń sọ pé o bóyá ó love me?
Opinion mi ni.
Irú opinion wo ló ń fún mi yẹn? You don't say that again.
Tèmi ni. Ọ̀rẹ́ ẹ̀.
Tó máa fi kú, baby, má sọ orú ẹ̀ mọ́. Wá, ìjọ́ wo mo ti pè ẹ́ sọ̀rọ̀ relationship mi rí? Ìjọ́ wo mo ti ní kó wá bá mi dá sí nǹkan kan rí? So gbogbo bí mo ṣe wà lórí phone, o tẹ́tí sí bẹ́ẹ̀ yẹn mi ló ń ṣọ́. 'Cause I don't understand.
So bí mo ṣe jọ́rẹ̀ẹ́ mi ò lè fẹnu sọ́rọ̀ ẹ̀.
Ó lè ever fẹnu sọ̀rọ̀ mi. Ọmọ gbà ọmọ bí mi àti bọ̀bọ̀ yìí, ṣọmọ irú relationship tá à ń keep ni? Ṣọmọ irú love tó wà láàrin mi àti ẹ̀ ni? Ó wá bá mi sọ, ó wá fẹ́ máa di relationship expert lé mi lórí.
Má bínú.
Ṣé òun wà mí ni?
Ó take ọ̀rọ̀ ẹ personal, já máa sọ nǹkan mi lọ.
Mo máa I will take it personal àti lè sọ nǹkan mi because I don't understand nǹkan tó bring up irú nǹkan báyìí tó ń bá mi sọ. Kò dẹ̀ ń ṣẹjọ́ ẹ. Ẹni tí ò níwé ẹni ò dẹ̀ lè mọ iye ẹni ni. Yorùbá tó sọ ọmọ nǹkan tó ń sọ mẹ́.
Ìwọ náà kúkú mọ̀ pé mo lẹ́ni tí mò ń fẹ́.
Ó lẹ́ni tó ń fẹ́. Àwọn wèrè wo ló ń fẹ́? Jọ ṣo fẹ́ máa compare nuisance tó ń fẹ́ àti baby tèmi, ṣo fẹ́ báwo ló ṣe fẹ́ place wọn papọ̀?
Mo ti ní kó má bínú.
You are just being jealous for nothing sake. You are a jealous person.
Ọ̀rọ̀ yóò le tó yẹn, baby. Calm down.
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ṣo fẹ́ máa whine mi ni?
Advice ọ̀rẹ́ lásán ni mo fún ẹ. Mi rọ.
Don't má sọ ọmọ wa, o ti ń piss me off already.
Má bínú, mo ti gbọ́.
You are pissing me off and I can't take this.
Mo ní kó má bínú, jẹ́ ká sọ nǹkan míì, ọ̀rẹ́ mi.
A sọ nǹkan mi, a sọ nǹkan mi. Tó bá mọ̀ pé kò bá ẹ lára mu bí mo ṣe nífẹ̀ẹ́ baby mi, you can go. Let's go separate ways.
Ọ̀rẹ́ mi. Jẹ́ kọ́rọ̀ ìlọ́po, jẹ́ ká sọ nǹkan míì.
I can't trade my baby for anybody.
Má bínú, má bínú.
What's that rubbish?
Má bínú o, má bínú. Mi ní dá sọ́rọ̀ ẹ mọ́ o, mi.
Don't ever, má ever, má ever dá sọ̀rọ̀ mi mọ́.
Ah, mo ti ṣàyọnu sọ lé. Ah, tèmi bá mi.
Òrí ìgbà tẹ́ bá ti ń kó wèrè kiri, ẹ má máa rò pé èèyàn kan jọ yín ni. Ẹ kó sì lọ́jọ́.
Jẹ́ kí n pe bóyá. Má bínú, má bínú. Rẹ́ ò ní ṣẹlẹ̀ mọ́ o.
Aha. Báwo ni? Manager ńkọ́? Kí lẹ ní kitchen?
Noodles la ṣe ní for now.
Ah, noodles. Níwò yìí. Ẹ ti ṣe àwọn assorted yẹn ni.
No, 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 sir.
Oh, okay, bá mi ṣe noodles wá.
Okay, sir.
Alright.
Sir, ẹ̀yin kọ́, sir.
Èmi wà okay.
Sir.
Ṣe ní ẹni swallow?
No, noodles la ní for now.
Bá mi ṣe two portion.
Okay, like two portion for you.
Èmi máa ń jẹun gan, máa ń sọ two portion, so ẹyin yẹn máa jẹ́ bíi mẹ́rin báyẹn, àbí ṣe bẹ́yìn méjì lè máa ń lò. Ẹ̀dín mẹ́ta, ẹ boil ẹyọ. Bí ṣe fẹ́ nìyẹn.
Ṣe fẹ́ parẹ́ ẹ̀?
Bí ṣe fẹ́ nìyẹn. Fine girl, what's the name? How many minutes ló máa ready? Thank you. Ẹ nàbí ṣe fẹ́ nìyẹn.
Kí ló ń bí orúkọ staff mi fún?
No, mo kàn kíkọ mọ ní kí ló ṣe máa fẹ́ staff ẹ ni.
Mo kí mi trust ẹ, mo mọ ohun tó lè ṣe.
Ká ti assume pé ìyàwó tiẹ̀ ò sí nílé. Ìwọ ọkọ ìyàwó ló dé ẹ̀ dáná lé ni, kí ló tó ń jẹun lọ́fíìsì?
I don't want to talk about it.
I know you wouldn't want to talk about it. Ṣòtìrì nísẹ̀yìn. Eh? Why do you always love being defensive? Eh? O ti máa ń wà defensive jù. Why? Gbogbo nǹkan tá a sọ fún ẹ náà nìyẹn. Eh? I love my wife. My wife is beautiful. She's good in bed. She's da da da. Ṣó tán? Eh? Ṣó parí? Tó bá sọ fún yẹn ní gbọ́.
Fact.
Jẹ́ kí n sọ̀rọ̀. Stop being defensive. Tó bá sọ fún yẹn ní gbọ́. You love my wife, you love my wife. Táwọn ọmọ ní ò love gan. Ọmọ kan tó bẹ̀rẹ̀ jẹ ní táwọn àtẹ̀yìnbọ̀ experience táwọn àti rí tá a fi sọ fún ìrírí ayé. Òfin ọmọ tó dàbí Deborah Debbie yẹn lẹ̀. Ó lọ gbé pàǹjà yẹn. Ṣó tán sẹ́yìn?
Fash, mo ò fẹ́ jẹ́ kó sound like pé àwọn attack ẹ̀. Ṣé o understand?
Jẹ́ kó sáà gbé ara àtàkẹ́.
No.
What are friends for?
Wait, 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 wait.
Ah, kí ni?
But ọ̀rẹ́,
Kí ló ń pariwo fún sí?
mo tiẹ̀ fi yẹn lẹ́nu.
Kí ló ń pariwo fún sí?
Fi yẹn lẹ̀.
Mo lè pariwo now.
But Olamiju, I don't understand you because I can sense something is wrong with you and the girl. Eh? Me, you understand kí ló ń forí ara ẹ rò?
Now listen to me, guys, listen to me. Báwo lẹ ṣe máa feel tí mo wá sí ilé yín tí mo wá ń body shame ìyàwó yín?
No, you cannot compare your own wife with mine. Kò yẹ, ó different
Why not?
Hold on, hold on, guy.
because ìyàwó tèmi, ibi tí mo bá fi sí ló máa ń wà. Mo kí n kọjá ìyá rẹ̀.
Of course.
Robot ìyàwó ẹ̀dẹ̀.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ìjọ́ wo ni ìyàwó mi rí ẹ tí ò gbé ẹ gẹ̀gẹ̀? Ìyàwó mi máa ń wọ́nà ẹ̀ now. That's the reaction of whom my wife is. Ṣé ìyàwó ẹ yẹn ṣó lè compare pẹ̀lú ìyàwó tèmi?
Fash, kí ló ń sọ lẹ́nu?
Your wife lacks morals and everything.
Kí ló ń sọ lẹ́nu?
Exactly.
No, tell me, tell me. Ìgbà wo ni ìyàwó tèmi ò respect yín? Tó bá ṣe ọjọ́ tẹ wá sílé mi tẹ́ ń sọ pé Deborah fine ìyàwó tèmi lọ.
Even at that.
Even at that. Even at that.
So ẹ̀gbọ́n máa wọ́ wa ni kó máa treat wa bí miscreants. Ẹ ṣe kó máa treat wa bí piece of rubbish.
Ọmọ tó ń bá kọ́ ṣé yẹ kó máa address àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀ bẹ́yẹn?
Tó bá kọ, yes, tó bá jẹ́ pé wọ́n kọ ó gbẹ̀kọ́, kò sí nǹkan tá a lè ṣe, ó máa lákàtà wà lọ nínú kó tó fàbọ̀ fẹ́ dìyẹ tiẹ̀.
Owó èmi tiẹ̀ prefer fún treatment yẹn.
Really?
Ọlọ́run ló mọ̀. Tí kò bá fún wa ní treatment yẹn, tó bá lọ fún wa poison jẹ́ ńkọ́?
Wow, that's where I'm driving to.
Tade,
Forget it. Because àwọn Gen Z wẹ̀ so láwọn Gen Z tó ń wẹ̀ wọ́n máa lọ́gọ́ fún ẹ jẹ́.
ta ló fẹ́ poison yín?
Ìyá kan sọdá.
Wọ́n á pa ẹ́ dànù.
Are you joking?
Àwọn ọmọ wèrè.
Oh.
Kí ni?
Look at yourself now. Orí ẹ̀ ń sìn.
Ẹni yóò tó ẹni téèyàn ń lù sí ìwà depression ọmọ wèrè játijàti wọn. Gbàgbé ẹ̀.
Well, I need a cook.
Oh.
Mo ti ẹ̀ ní plug fún ẹ. I can give you a plug so that you can eat.
Ìjọ máa dáná fún mi kí n máa rí oúnjẹ gidi jẹ.
A máa dáná fún ẹ. Mo ní plug, very cheap plug, but I hope hygiene 100.
Ah, Aurora, take it easy, baby.
Take it easy.
Yes.
Olóṣì. Gbogbo yẹn dún.
Wèrè, àṣìírí ẹ̀dá.
Gbogbo mo ti pàdé ẹ̀ gan-an.
Ibo ló ti pàdé mi?
Ẹ
Ah, ṣó fẹ́ kí n máa sọ story ni?
ṣé mo tó sí ẹ ṣá?
Ah! Ìwọ tó yẹ pé ṣe ló ń ṣe bí ẹ, òun ṣe bí ẹni tó ń tọrọ bárà ni.
Ọ̀dẹ̀. Gbẹ́sẹ̀ kúrò ìwà ẹ̀jọ̀.
Ẹ jọ̀ọ́ ṣàánú mi nítorí Ọlọ́run.
Irọ́ ló ń pa. Hold on.
Rihanna the bell.
Hello?
Yeah.
Oh, okay, mo ń bọ̀.
Ah ah, babe, ní sùúrù lémi ò fine.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Àbólórí burúkú ni Rihanna.
Oh, fine, kò gbẹ́sẹ̀ kúrò nígbà yìí.
Rihanna gan bẹ́ẹ̀. Oh my God. Ọmọ tán, ọmọ dùn. Wọ́n bẹ́, wọ́n bẹ́.
Ah, wọlé wá.
Ah, kí ló ṣẹlẹ̀?
Babe.
Ó sọ fún mi kó máa lálejò lẹ́nìí náà.
Ẹ ṣòro kò kí n ṣe àlejò. Àlejò dẹ̀ tún ni.
Ní sùúrù bọ̀bọ́ yìí, àlejò kọ́, àlejò tún ni. Irú dálọ́gù nìyẹn. Tani, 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 tani lọ? Ṣé?
Kí ló ń ṣe ẹ́ ń sìn? Mo rí pé ó ti wà stress, oyún ẹ̀ ti ń ga.
Má lọ bẹ́ẹ̀ wá ọmọ ọ̀dọ̀ kan tó máa tọ́jú ẹ̀, àwọn abẹ́ ṣe àwọn iṣẹ́ ilé ẹ̀, ó ti yẹ ẹ̀, á dẹ̀ máa.
Kí ló wí?
Ọmọ ọ̀dọ̀ Ọmọ ọ̀dọ̀ ṣé ò rí ni?
Ọmọ ọ̀dọ̀ lélẹ́yìí. Ọmọ ọ̀dọ̀ lélẹ́yìí.
Ṣé ọmọ ọ̀dọ̀ kọ́ ni ẹ́ ni?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi turn around. Please turn around.
Ọmọ ọ̀dọ̀ wọn náà turn around fún ọmọ ọ̀dọ̀ ni náà, ṣé ọmọ ọ̀dọ̀ ni?
Ọmọ ọ̀dọ̀ ni mí.
So mo ṣe ń bọ́rọ̀ mi lọ, Alice lórúkọ ẹ̀.
Yeah, baby, BBL. Ah, ah, baby. Deborah ló gbé wá ká mi mọ́lé yìí, òròpọ̀ dẹ̀ ni.
Ṣọdẹ mi Alice.
Ọ̀gbẹ́ni ní sùúrù. Àbí kò ṣe Deborah táwọn ọ̀rẹ́ ẹ̀ sọ ni tó sọ pé òun ló yẹ kó fẹ́.
Kí lorúkọ ẹ̀?
Madam, èmi ò kí ń ṣe Deborah o. Alice lórúkọ mi and ọmọ ọ̀dọ̀ dẹ̀ ni mí.
Ayé ò dẹ̀ ní dá gbóbìnrin wa ká mi mọ́lé.
Madam, mo parọ́, mo lè kò sí mi ò lè ṣe.
Orí ẹ jí ni. Mo ń bá ìyàwó mi sọ̀rọ̀ lọ́wọ́ ń dá sí. Ayé fẹ́ bàjẹ́.
Ó sì lẹ́nu kó kó wèrè sọ́hùn. Ọdẹ ló pè mí. Mumu bíi tiẹ̀ ló pè mí àbí? Nana mú bíi tiẹ̀ ló pè mí.
Mo ti Mo tún fẹ́ ẹ̀bù ẹ, òṣìṣẹ́ pé alábùkù ni ẹ.
Gígígígígígí. Alábùkù ni bàbá ẹ̀.
Bóyá máa ń ṣeré tiẹ̀ ní máa bọ̀ jẹ́ mú ẹ lọ yàrá.
Ibo ló lọ? Níbo? Ẹ ń lọ sí.
Ibo ṣe kò wá nílò yàrá tiẹ̀ ni?
Ẹ ń lọ síbo.
Baby, you bad oh. You know they take things easy at all.
Ẹ̀yin àti ta ni?
Yeah. Baby, you bad oh. You bad. Baby, you bad oh. You bad. Yeah. Wahala everywhere. Shey na like this everything go dey be.
Ní sir.
Bá mi bu díẹ̀ sínú kọ́ọ̀pù yẹn.
Wetin cause am? Kí ló fa gbọ́n mi sómi ò tó?
So, kí lẹ tún need?
No, mo ti wà okay for now.
Ẹ sure?
Yes.
Okay.
Ah ah, padà wá, padà wá. Ṣé mo ṣì ní ẹ̀pà?
Ah, mo sure. Kò sí eléyìí tó kù lẹ̀jẹ̀ lálẹ́ àná.
Okay, wọ́n bá mi gẹ́tì ẹ̀pà.
Okay.
Tó máa ń jẹ ẹni o.
Okay. All right, I'm coming.
Ayé yìí ò lé.
Ah.
Ìfẹ́ ló ṣe kókó, ìfẹ́ ló ṣe pàtàkì. Ẹ fara yín
Babe,
Hmm?
ṣé wàá okay?
Very okay. Ah, cheers. Mo like kìíní, bá mi test ẹ̀, ó sharp síbẹ̀.
Orúkọ ní sọ ni Mr. and Mrs. Wealth. Kí ló dé? Kí ló ń jó yín lọ́wọ́?
Tádé, ó yá wèrè gan-an.
Lọ́nà o.
Ṣé ó fẹ́ pa mí ni? Mo ní kó bá mi wá ọmọ ọ̀dọ̀. Tó bá rò kó tó gbé fún mi. Méèdì ni mo fẹ́ o. Tá máa sóúnjẹ o.
Mo understand.
Bọ̀bọ̀ yóò dẹ̀ jam láyà ṣá. Mo yá wèrè gan. Ẹ nà kún ẹ̀kọ́ ẹ nì. Mo spice up ohun ẹ kó máa rí ojú ẹ fún ní nǹkan jẹ.
Ó ṣe é lóore ni.
Ó ṣe mí lóore.
Ó gbé Netflix wá sínú ilé ẹ̀.
Honestly.
Wò ó ṣe oríru plug báyìí tó bá lóun ò ní ìdẹ, èmi ní ìdẹ.
Ẹ́.
Mo ní ìdẹ ọmọ ọ̀dọ̀ plug. On a more serious note, ìyàwó mi máa ń busy gan. Abuja lè ní Toronto lọ́la kìíní kan, àwọn yẹn career woman ni wọ́n. Sọ Ọlọ́run á lè jẹ́ kó káànú kán bá nù career àwọn So mo need ọmọ ọ̀dọ̀ tó máa ní BSc.
O need assistant wife ni.
So ti yẹ tá ṣe wájú, tá ṣẹ̀yìn.
Tó máa wà okay.
Tó dẹ̀ máa wà okay fún mi. Then mo máa need mẹ́rin in a month. Because ọmọ ọ̀dọ̀ bá tó ti ń pẹ́ jù, wọ́n máa ń mọ̀ jù. So mo need ọmọ ọ̀dọ̀ each week, ọmọ ọ̀dọ̀ kan, week kan, ọmọ ọ̀dọ̀ kan. So in a month, ọmọ ọ̀dọ̀ mẹ́rin.
Ṣé fẹ́ parẹ́ ni?
Fash, jẹ́ ká ṣe báyìí.
Ṣé fẹ́ parẹ́
Ọmọ tí ó wà lọ́dọ̀ tiẹ̀, o like ẹ̀ àbí? Jẹ́ kí n gbé sọ́dọ̀ tiẹ̀ kó máa manage.
Exactly, mo fẹ́ sọ ọkọ̀ pass.
Ẹ ní sùúrù, ní sùúrù.
No, èmi náà ní nǹkan tí máa fi replace ẹ̀. Máa fún ẹ lówó ẹ̀, wàá dẹ̀ fún mi ní plug.
Mo kàn ń sọ ni pé mi ò ní plans fún lọ títí, but mi ò lè release ẹ̀ bẹ́yẹn.
Ó ti wẹ̀ lójú.
Tó bá tiẹ̀ jẹ́ mi ni a ti lóyún.
Ah, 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 kí ló dé? Ìgbà tí mo ń service ẹ̀, mo ṣe ń ṣiṣẹ́ mi, ọkùnrin mo fi tí mo tì síbẹ̀ bó ṣe wà yẹn.
Ọdẹ ọdẹ.
Ó tún ń bómi ọ̀dẹ̀ òṣè.
Èmi jẹ́ mọ́tò tó ń service.
Fi lọ́mọ mi lọ́jà ló máa fọ́kàn wọn ní ọ̀dẹ̀ ọkùnrin.
Madam, ẹni tẹ́ni kí n bá yín mú wá lélẹ̀.
Hey, Remide.
Orí ẹ̀ jì ní.
Yeah.
Alele.
Ah, èwo ló ṣì gan?
Tàbí dá mi lọ lálẹ́ yìí.
Ọgbọ́n ẹ̀ ní sùúrù. Iremide, meet your boss.
Orí ẹ̀ yìí. Ó fẹ́ gbà mí lọ́wọ́ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ah.
Boy, calm down.
You dey craze? For my house!
Wait, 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 hold on. Babe, kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó yẹ? Eh?
Alele.
Wọ́n tí mo ṣe gbà ní pé kó wọ́n máa assist ẹ nínú ilé yìí now. Ó dẹ̀ ń take it personal. He's just here to assist you.
To do what?
Kó ṣe àwọn nǹkan tó ò kí ń ṣe mọ́.
Bí?
Ìwọ Ṣàmọ̀ kò ti bẹ̀rẹ̀ sí ní complain. Àwọn bó ṣe máa ń ṣe gbogbo nǹkan fún mi tẹ́lẹ̀, kó má bá mi tọ́ eyín mi, tọ́ ẹsẹ̀ mi, massage mi. O ò kí ń ṣe mọ́, baby. Mo jẹ́ wọ́n pé jẹ́ kí n pe Ìrèmídé kó wá máa assist ẹ just like that.
No, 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 no. O fẹ́ kó máa bẹ assist, kó máa bẹ massage waist yẹ. O fẹ́ gba ọmọ ọ̀dọ̀ sílé kó máa massage ẹ, wá lọ gba ọkùnrin tó ga tó yìí. Ó tún ṣe kìgẹ̀. Ayé ayé bàjẹ́. Máa fọ́ ìgẹ̀ dànù.
Bó ṣe máa ń Kò bó yóò ṣe kìgẹ̀.
Ọmọ tó ń bá ta ni.
Ah, bóyá wà nìyẹn.
Orí Wọ́n náà ó ṣe kìgẹ̀ náà, wọ́n gẹ̀ ó ṣe kìgẹ̀ náà.
Okay, ó ṣe kìgẹ̀ sí àbí?
Yes.
Nígbà tí wọ́n gbé Alice wọnú lé yìí, ìgbà tó gbé Alice wọnú lé yìí, tó ń ṣe kìgẹ̀, tó ń ṣe kìdí, ó mọ̀ ń gbà yẹn.
Èmi ò mọ̀ kọ́ tó ń sọ, I don't know what I'm talking about.
Ó rò pé mi ò rí ẹ lánàá.
Pé tí.
Ó mọ̀ pé mo kí ẹ pọ̀ kúṣẹ́. Tó ń sọ fún pé kó lọ rẹ̀ pa wá fún ẹ, tó jẹ́ pé gbogbo ojú ẹ báyìí ló wà nínú gbáyà
Èmi kọ́ ló ń bá wí. Bí mo ṣe mi láìpọ̀yàn.
Ó láìkọ̀, ó láìkì.
Owó tí mẹ́pọ̀ yàn ṣe gbé fìdí ṣe.
Ó mọ̀ pé o gbé ẹni tó rí àwọlé, ó mọ̀ pé ó gbé sínú Baby, you are here to stay.
Ok, tó bá gé problem nìyẹn. Wọn ẹ̀ẹ́mẹ́jì wọn bí i dà nílé tèmi. Ilé tèmi. If that is the problem. No, ní sùúrù, sùúrù, sùúrù. If that's the problem, màá pe Alice wá ń sìn. Adé kúrò nílé yìí. Ìjọ tí ò lè gbé nílé yìí o.
Alice ò lọ.
Alice!
Alice ò lọ. Iremide, you are not going anywhere.
Alice!
Alice ò lọ. Má jẹ́ ká Alice lọ.
Ọ̀gá.
Aha.
I mean, ṣé
Hey, má rojú òṣì lẹ́gbẹ̀ẹ́ mi. Mo ṣe à ń rí ẹ yìí, kó wá padà sókè, kó lọ kó gbẹ̀rẹ̀, kó kúrò nílé yìí now.
Kí ni mo ṣe, ọ̀gá?
Ah, baby mi, Alice ò lọ.
Jẹ́ kó lọ, jẹ́ kó lọ.
Ayé jọ̀ọ́, dáríjì mi tí n bá ṣe yìí.
Orí ẹ̀ yìí ni mo ń sọ tún. Gbẹ́dẹ́gbẹ́dẹ́.
Oh God, baby.
Baby.
Iremide, mo fẹ́ lọ fi yàrá tí Iremide máa sùn sí òun.
Ẹ níbo? Wọn àti ìgbé ẹ̀yìn méjì dá. Baby, listen to me. Eh? Alice á máa lọ sí, òun bá ti lọ sí.
Ok, pé wọ́n máa lọ. No, ṣé Alice máa lọ sí àbí?
A lọ, òun náà tún máa lọ.
So o mọ̀ pé kò dá nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ àbí?
Báwo ló yẹn ṣe Kò lè dúró.
Ó bá jẹ́ kó dúró náà. Ó bá jẹ́ kí Remide dúró náà. At least kó lọ́sẹ̀ 2.
Ní sùúrù, ní sùúrù. Alice àti Remide, wọ́n máa kó lè jẹ́ kó máa lọ.
Madam ní kí n má lọ.
Love now, wà ló yẹn ṣe báyìí?
Alice, ọba ní kó dúró.
Àní kí ẹ máa lọ sójú ọ̀rọ̀ mi ni.
Baby, jẹ́ kí n mú Remide wọlé kó tiẹ̀ mọ orú
Wọ́n ti bí ẹ̀dá. Wàá mú ọ̀bọ ìwọ mi lé tèmi.
Jẹ́ kó wọlé náà.
Màá lu.
But the cravings, like today, nǹkan mi ló máa wù mí jẹ. Ìgbà míì bí ẹ̀pà, bí àgbàdo, bí àwọn, I'm telling you, bí àgbàdo, bí gbogbo ẹ̀. Wàhálà. Thank you, baby. Ah, Ọlámìjú ni náà. Ọkọ mi ni. Hey, baby.
Hey, kí ló ṣe mí báyìí?
No, No, èmi àtàwọn ọ̀rẹ́
Ó yá, àwọn mọ́tò fún mi. Orí ẹ̀ yìí ni. Mọ́tò! Ṣe ń bẹ́ sọ̀rọ̀. Sílẹ̀ fún mi.
Mo kú, mo kú.
Sílẹ̀ fún mi.
Gbogbo ṣe ń ṣe fún mi yìí, orí mi máa dá fún ẹ, ẹlẹ́dàá mi máa dá fún ẹ, àfi tó bá yẹ pé mo lónú méjì pẹ̀lú ẹ ni.
Ẹlẹ́dàá ẹ̀ máa dá fún mi.
Ẹlẹ́dàá mi máa dá fún ẹ.
Ẹlẹ́dàá kẹjọ.
Ò ní nísìmí.
Bọ́ pátá ẹ̀ fún mi sí. Bọ́ pátá ẹ̀ fún mi.
Kí n bọ́ pátá mi.
Bọ́ pátá ẹ̀ fún mi, mo fẹ́ràn tó lọ ṣe ránù.
Èmi lọ ṣe ránù.
Ẹ.
Tó lè jẹ́ pé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ló ti wá gbé mi. Ó ní mo lọ ṣe ránù.
Kò má ta àyẹ̀mọ́ olóyún tó ń ṣe ránù mi, ráì gbọ́ ọjọ́ tó bá mi rẹ̀. Bọ́ pátá ẹ̀ fún mi.
Tó jẹ́ rí kódọ̀ àwọn ọ̀rẹ́ mi tó wá pick mi. Ṣé bá rí àwọn ọ̀rẹ́ mi tó wá pick mi?
Àti fún ẹ o. Bọ́ pátá ẹ̀ fún mi.
Ọlọ́mìjú ní mi jọ.
Bọ́ kíní fún mi jàre.
Mi ò lè bọ́ pátá mi.
Bọ́ kíní
Wọ́n olórí burúkú ni màmá ọkùnrin ni. Kí ló tún ní kí n
Bọ́ kíní fún mi jọ. Bọ́ pátá fún mi jọ.
Bọ́ pátá. Má ṣe kọ́ ló já mi kíní ìyá àwọn. Ọlámìjú, olórí burúkú ojú mi. Oh God, mo ti ṣìfẹ́ báyìí. Ọlámìjú, má ṣe kọ́ ló já mi.
Mo stubborn ni, màá fẹ́ gbé mo stubborn.
Oh.
Bọ́ bọ́
Oh my God. Olórí burúkú ni ayé ti bàjẹ́. Ayé ti bàjẹ́. Ayé ti bàjẹ́, Ọlámìjú ti
Ọlọ́run ló yọ ẹ́. Mo rò pé Ó ti lọ ṣe ránù ni.
olórí burúkú. Ibo lọ ṣe ránù?
Nonsense.
Ọlọ́run yóò yẹ, ó yẹ kí pátá yẹn tí ẹ lẹ́nu ni.
Pátá náà mi. Ẹsẹ̀ lọ́tí ẹsẹ̀ máa tì ní ẹsẹ̀ lọ́tí máa nà olóyún lóògùn ní. Kí ló ṣẹlẹ̀ bò ló ń park gbogbo ẹ̀rọ lọ báyìí?
Kí ló mú ẹ tó ń ké tó rò pé òun rẹ́rìn?
No, ó kàn yà mí lẹ́nu pé òun tó aṣọ ní time báyìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Okay, wait. Ọlámìjú, I think this is the right time láti sọ fún ẹ pé mi ò ní interest nínú marriage àbí relationship àbí friendship, anyone tó bá tiẹ̀ pé èmi ò ní interest mọ́.
I'm tired. I'm tired. Má gbàgbé pé gbogbo èèyàn ló ní limit ẹ o. Èmi ti dé limit tèmi o. Ó dẹ̀ ti sún mi kan ògiri, mo dẹ̀ ṣe wà yìí, mo ò fẹ́ yí ojú padà sí ẹ. Reason tí mo ṣe decide pé jẹ́ kí n máa lọ ń lọ tèmi. And again, Ọlámìjú, ṣé o mọ̀ pé kò ń ṣe pé mo love ẹ náà bẹ́yẹn bẹ́yẹn? Ṣé o mọ̀ pé torí oyún yìí ló mú mi wò pé okay o, jẹ́ kí n wá kí n wò bóyá ó lè work out láàrin mi àti ẹ. I can see now that it's not, the connection is not connecting.
Kò connect.
It's not connecting. Just let me go.
Ẹ ní tí ẹ ní sùúrù, bó bá ti fẹ́ kó lọ ńsìn, ibo ló fẹ́ kó lọ?
Ibo ni mi ò lè lọ?
Ṣó fẹ́ kó lọ dà àwọn ìyá ẹ̀ ni àbí fẹ́ kó lọ dà àwọn ọ̀rẹ́ ẹ̀? Because tó bá kó lọ sọ́dọ̀ àwọn ìyá ẹ̀, àwọn àbúrò ẹ̀ máa rí pé o marry, o ṣègbéyàwó, wá padà wá sílé. Ṣé good example nìyẹn? Yàtọ̀ sí wípé tó bá kó lọ ńsìn, ta ló máa bọ́ ẹ̀? Ta ló máa bọ́ ìyá ẹ̀? Ta ló máa bọ́ àwọn àbúrò ẹ̀? Èmi náà ni. Bí mi ò fẹ́, ta ló máa fẹ́?
Ọlámìjú, ṣo gbádùn ṣá? Ṣé mi wá fi ìyá tèmi má rí bíbá yìí ni? Jẹ́ kó rí ẹ lọ pé o. Jẹ́ kó rí ẹ lọ pé o, Ọlámìjú. Ibikíbi tó bá wù mí mo lè kọ́ ẹrù mi lọ. Tó bá wù mí lọ Thunder Bridge kí n máa lọ sùn bẹ̀. It's none of your business.
Ṣòrí gbogbo tí mo bẹ̀ sọ ń sìn, mo kàn ń ṣàánú ẹ ni. Mo fẹ́ kí ìyá jẹ àwọn family ẹ̀.
Ìyá máa jẹ àwọn family ẹ̀.
Tí n pẹ́ tí n bá sí ìyá máa jẹ wọ́n.
Ìyá máa jẹ àwọn mọ̀lẹ́bí ẹ̀.
Ní sùúrù.
Rádaràda.
Jẹ́ kí n pick ẹ.
Excuse me.
Hello.
Mi mọ̀ nǹkan tó ṣe tí èèyàn kò ṣe rí.
Adétòrò, báwo ni? Ó wà òkè wà ní báyìí. Ṣé o fẹ́ bá sọ̀rọ̀ ni? Adétòrò, mo ti sọ fún ẹ láti ìgbà tí mo ti fẹ́ àǹtí ẹ̀ ló ti di àbúrò mi. Sórí ìyá yín, ó ti di ìyá tèmi náà. Kò dẹ̀ sóhun tó fẹ́ tí mo ní ṣe fún ẹ. Mo ṣàṣì máa ṣe fún ẹ. I send you money a lot of times. Kò ń ṣe issue. I am there for you. So kí ló fẹ́? You want money? No problem, no problem. Just send your account number to the WhatsApp, my WhatsApp number, my send owó sí ẹ̀ ń sìn. Eh? Ṣó ti rí? Àti kò fà lè fa ti ń ṣe o. Ṣé dẹ́pọ̀ ti kókó ìgbà yẹn sìn? Ṣé àbúrò ẹ̀ máa lè jàǹfààní yẹn sìn? Àbúrò ẹ̀ ní ìdòwò, mo dẹ̀ máa send ẹ̀ sí. Èmi ni mò ń bọ́ ẹ. Èmi ni mò ń bọ́ ìyá ẹ̀.
And so?
Èmi ni mò ń bọ́ àbúrò ẹ̀.
And so?
I'm there for you.
And so? Ó dẹ̀ ń sọ̀rọ̀ bíi pé nǹkan tó ń ṣe yẹn big deal ni. Is it not part of your responsibilities?
Right.
Yes! Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí?
Mo kàn ń ṣàánú ẹ ní o.
Pẹ̀lẹ́, olówó ayé.
Mo kàn ń ṣàánú ẹ ní because mo kàn tó bá kókó ìgbà yẹn sìn, ìyá máa jẹ́ gan, ìyá
Ìyá máa jẹ àwọn mọ̀lẹ́bí ẹ̀, ìyá máa jẹ. Ọlámìjú, ìyá máa jẹ.
Ẹ o ti tó, má sunkún mọ́.
Ìyá máa jẹ.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Má bínú ṣùgbọ́n.
Mi lẹ́jọ́.
Ṣé mo kí mo nífẹ̀ẹ́ pẹ̀lẹ́? Òòlù ẹni wájú wa náà nìyẹn.
Máa ṣe pé ọkọ wò pé Fi mí lẹ̀.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Ó ti tó, má bínú.
Ẹgbẹ́ yẹn kọ rọ Ọlọ́run mọ́ ẹ lára.
Má bínú, má bínú.
Kéèyàn dá ẹ mọ́mọ́ tán.
Má bínú.
Baby, you bad oh, you no dey take things easy at all. Yeah. Baby, you bad oh, you bad. Baby, you bad oh, you bad. Yeah. Wahala everywhere. Shey na like this everything.
Mommy, mommy, ẹ káàsán ma. Yes ma.
Ah.
Ṣe ni gbogbo yín bu yẹ̀pẹ̀ lé mi?
Yes ma, yes ma. Àlàáfíà la ma. Yes ma.
Ó yẹ kẹ́nìkan jágùntàn.
Kó ba lè dáná là ń bá kiri, mummy. Bẹ́ẹ̀ ni ma. Àmín má o. Àmín. Àmín. Àmín ma. Yes ma.
Àmín, ẹ ṣé gan ni, mummy.
Yes, ẹ ṣé gan.
Yes ma.
Yes ma.
Mummy, ṣé ń gbúròó mo nífẹ̀ẹ́ ṣá?
Ọ̀rẹ́ yín, mo nífẹ̀ẹ́ ló dárúkọ bẹ́ẹ̀ yẹn tó fi dá lálẹ́ gààrà. Kí n tó rọ̀rẹ́ yín lẹ́ẹ̀kan, mo ti rọ́lá mi ju 20 times.
Àwa gan-an a gbúròó mo nífẹ̀ẹ́. In fact, a lọ sílé ẹ̀, tá a bá ti dé gate, security máa sọ fún wa pé kò sí nílé, kò sí nílé.
Kò sí rọ́bẹ̀ o. Ọjọ́ mi ìwò ni tòró lọ́lẹ̀ wọn. Security ní ìwọ̀n sí ilé. Ló bá ń parapọ̀ ní fúnra ẹ̀.
Ó ló wá rí lọ.
Mummy, ó máa dákẹ́ lọ rí mo nífẹ̀ẹ́ o. Kẹ́ bá lè mọ best position tó wà àti nǹkan tó ń ṣe mà.
Kò lè wá easy bí wọ́n ṣe sọ yẹn o.
Ṣé o mọ̀ pé ilé ọkọ lọmọ mi wà?
Bẹ́ẹ̀ni. Of course.
Mi ò lè máa lọ ọbẹ̀ lemọ́ lemọ́ lemọ́. Kó tó ní ìyá ẹ̀ wá ranjú mọ́kọ ẹ̀. Má jẹ́ kó sọ mí lórúkọ tí ò ń ṣe tèmi.
Mo nífẹ̀ẹ́ ọmọ yín ni, àkọ́bí yín dẹ̀ ni, your first fruit. And olórí burúkú èèyàn ló máa sọ pé kí ìyá má wá ọmọ ẹ̀ lọ sílé ọkọ ẹ̀.
You're right. You're right. Àmọ́ kí lẹ rí tó fi ń sọ?
Mọ́mí, àárín kankan.
At all.
A kò fẹ́ kẹ́ jìnnà sí mi nífẹ̀ẹ́ rárá ni.
Ẹ mọ̀, mother and daughter bond.
Ó bá lè. Yes, ma.
Ọ̀rọ̀ yín yé mi bí ẹ ṣe sọ.
Okay.
Ẹ wò, gbogbo yín, ọmọ mi náà ni yín o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀, mo ti gbọ́.
Ah, ẹ ṣé gan ni, mọ́mí.
Yes, ma.
Mo máa lọ wò.
Yes, ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, ẹ ṣé.
Kí ni jíjẹ? Kí ni mímu?
Mọ́mí, a ní
A ti wà okay, ma. A ti wà okay.
Ṣé yẹn nu ilé mi?
A ti wà.
Ìjọ wo mo ní yín gbẹ̀yìn? Ọ̀yá, ẹ wọ kitchen.
Ah, okay.
Okay, mọ́mí, ẹ fún wa slippers.
Baby, baby, you bad oh. You no dey take things easy at all. Yeah. Baby, you bad oh. You bad. Baby, you bad oh. You bad. Yeah. Wahala everywhere. Shey na like this everything go dey be? Shey na like this everything go dey be?
Baby.
Na wetin cause am?
Babe.
Good morning.
Good morning.
So I made this breakfast for you.
Babe, ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Ṣo fẹ́ poison mi? Ṣo fẹ́ pa mí ni?
Báwo ló ń sọ̀rọ̀ báyìí?
Babe, ò ṣe báyìí rí now, like I don't get.
Ó ṣe mí, and this is no poison. Mo jí láàárọ̀ yìí láti prepare breakfast fún ẹ ni. To be honest, mi ò like bí mi àti ẹ ṣe máa ń jà every single day. I'm tired of fighting.
Are you sure? Kò ṣe pé o poison mi?
There's no poison. Mo fẹ́ kí mi àti ẹ padà sí bá ṣe wà tẹ́lẹ̀.
Ah.
We were in love with each other. We were strong.
Are you sure? Are you sure it's not that you want to kill me?
I don't want to kill you.
Please forgive me, baby.
No, ó ṣe mí.
Ọmọdé ló ń ṣe mí.
It's okay. It's okay. I want you to take this from me.
Are you for real?
I'm serious. I'm serious.
But babe, o sure pé kò sí poison in your drink?
Look at me. I love you so much.
I love you too.
Kágbára wọn yé o, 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 yeah.
Ah, Ọlámìjú.
Ìyàwó mi, ṣó wà?
Eh? Mo ti ń suspect ìwọ bọ̀bọ́ yìí o.
Kí ló ń bẹ̀ ẹ́ lẹ́rù?
Hey now, ó fún mi ní breakfast in bed láàárọ̀ yìí. Ó ti ń pè mí látàárọ̀, ó tiẹ̀ ti fẹ́ pè mí tó gbà 10 lé ní.
Ṣé o rí, mo ti sọ fún ẹ wípé mo fẹ́ kí èmi àti ẹ máa gbé nínú ìfẹ́ àti ìrẹ́pọ̀. Mi ò fẹ́ kí anything or anybody kó kó sáàrin wa mọ́.
Ah, àbí kò jẹ́wọ́ tó bá ní nǹkan tó ti ṣe tó wá jẹ́ kó máa kẹ́ mi nímú, kó máa kẹ́ mi lójú bá. Ó dà, mo ti forgive ẹ. Tell me, what is it?
Ṣé o rí, láti sìn lọ, a gba àlejò kọ̀ọ̀kan sílé wa mọ́. Because àwọn àlejò tá à ń gbà sílé yẹn, àwọn ló ń cause wàhálà láàárín èmi àti ẹ̀. So going forward, no more visitor, it's just you and I in that whole house. Ṣùgbọ́n màá gbọ́ ọmọ ọ̀dọ̀ kékeré kan tá a máa assist ẹ nílé o.
Ẹ́ Ọlámìjú, ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ again. Hey, ọmọ ọ̀dọ̀, ìwọ náà mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó gbé Alice wálé. Èmi ò fẹ́ wàhálà o, ó ti ń múnú mi dùn ún sí mi, ìtúfẹ́ gbogbo ibi tó tún yí ọwọ́ ẹ̀ lọ sí i o.
Ó dáa, gba ẹni tó bá ti wùn ẹ́. Àmọ́ má lọ gba orí bọ̀bọ̀ Eremidé yẹn o.
All right now.
All right, so tí máa ń bọ̀, kí ni kí bẹ́ẹ̀ rà?
Ah, baby, anything tó bá ti rà wá ni, mi ò tiẹ̀ care. Ó mọ̀ pé gbogbo nǹkan tó bá ti fún mi ló máa ń tẹ́ mi lọ́rùn.
I know what you like. Ah.
Ọkọ
Ọkọ mi. Irú eléyìí làwọn máa rí o.
Ìwọ má worry. Àṣemọ́ ẹ̀bọ̀ lápò ni. Huh?
Thank you.
I will treat you to your favorite places in the world. I'll take care of you. I'll make you happy. Anything tó bá ti fẹ́, just tell me. I will do it for you. Ṣùgbọ́n torí pé mi fẹ́ kó máa stress tó ń ṣe ní kó bẹ́ẹ̀ mú.
Thank you.
That reminds me, ọmọ ọ̀dọ̀ tí ọ̀nà máa mú wá fún yẹn kọ́?
Ah, ó ti dé náà.
Ibo ló wà?
Ó wà nílé. And ọmọ yẹn dẹ̀ dára.
O like ẹ̀?
It's a very nice boy.
Okay.
Ọmọ kékeré náà ni.
No problem. No problem.
Ṣé kí n pè pákó?
Pé kí n tiẹ̀ rí bóyá rí.
Mutairu!
Orúkọ nìyẹn, Mutairu. Ó jẹ́ orúkọ tó máa stubborn.
Wàhálà kò stubborn.
Kò máa disturb ìyàwó mi o, mi ò like wàhálà o.
Mi ò lè sọ ọ̀pọ̀ ojú ẹ̀ kan. Mutairu! Mutairu!
Yes, ma. Ah, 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 ah. Daddy gba o. Ẹ ra sà, ẹ lẹ sà.
Gbẹ̀ni ẹ lọ́jọ́. Wọ́n ń pè é látọ̀rọ̀ wà nílé bẹ́ẹ̀, ìyàwó mi pè é, òun porúpẹ́ o, wà nílé òun. Kí ló ń ṣe ná?
Àtọ́jú oorun ni. Bó ṣe pè mí báyìí ni mo tají.
Ó ń sùn.
Bẹ́ẹ̀ni.
Mutairu ó ń sùn. Ah! Olúwo ò tí sùn, wọ́n sùn. Mo lè sack mo lè sack ẹ̀ ń sìn yìí.
Ìjà filẹ̀, ó máa catch up.
Kí n filẹ̀ àbí? No problem. Anything you say, I'm gonna do it for you.
O lè máa lọ tí o.
Ẹ ṣe wọn. Ẹ sọ.
Ṣeré. Oh, baby, jẹ́ kí n lọ freshen up, kí n join ẹ jàre. Ah, I'm tired. Jẹ́ kí n sip máa rí pé mi náà bẹ́ẹ̀ mú bẹ́ẹ̀.
Àbí kí n tẹ̀lé ẹ? Àbí kí n tẹ̀lé ẹ?
Fẹ́ tẹ̀lé mi, kò bad.
Ọpẹ́lọpẹ́ o Jésù, ọpẹ́lọpẹ́.
All right.
Ah, ọ̀gá, ẹ ra.
Báwo ni?
Yes, sir.
Bá mi lọ ra shaving stick wá. So tó bá ti jáde, first street, second street, wà á ti supermarket yẹn bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ bá mi rà wá.
Oh, saving sticks.
Shaving stick.
Saving sticks. Saving sticks. Saving sticks.
Ẹni ló ń kan géètì bí ẹni pé kí àlejò ni ọ́.
Ìwọ lè rè. Ìwọ lè rè. Torí ìwọ yẹn sí.
Mọ́mí, ayé ní adá.
Ìjẹ̀ṣà, ṣàlàáfíà ni?
Àlàáfíà ni.
Kú iṣẹ́.
Yes, ma.
Good to see you. Mutairu, ẹ kú iṣẹ́ o. Ṣé dáadáa la bá gbogbo yín?
Ọkọ mi, mo rò pé ó ló fẹ́ lọ wẹ̀ ni.
Mo sáré rán James máa ra shaving stick ní kí n tó lè shower.
Wọ́n ní kó bá ẹ lọ ra shaving stick. Mutairu. Ọmọ tí ò mọ̀nà yẹn. No, ibo la fẹ́ wá ọmọ tí ò kọlà sí báyìí no, tó bá sọnù ibo la fẹ́ wá sí?
Ọ̀rọ̀ ọ̀dẹ́ wo ló ń sọ lẹ́nu yìí? Ṣé èmi nìkan wá lọ fúnra mi ni?
Báwo ló ṣe máa sọ pọ́rọ̀ ọ̀dẹ̀ wo ni?
Ọ̀rọ̀ ṣé ọ̀rọ̀ tó ń sọ ṣó make sense?
Kí ló?
This home.
Mutairu.
Mọ́mí.
Ó ti wọ́n rẹ̀ dà.
Mọ́mí.
Bí mo ṣe lọ ní pàdé ìgbà ó sì ní bá wọn gbé báàgì.
Orí ẹ̀ dàrú ni. Ayé fẹ́ bàjẹ́ ni. Èmi rẹ́ ṣe lọ kó o báyà kan ló bá wọn gbé báàgì. Yàrá òṣèlú ló gbéṣẹ́ fún ẹ.
Ah ah, no, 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 Ọlámìjú, mọ́mí ló bá gbé
And so freaking what? Ṣé wọn lè gbé báàgì fúnra wọn ni? Àwọn kan gbé báàgì yẹn bọ̀ láti ilé wọn ni.
Like.
Mọ́mí, ẹ má bínú jàre, má bínú kí mi tètè kí n bẹ̀ ṣe dé sí mo ṣí Mùtáyé ló fẹ́ múnú bí mi. Mo ránṣẹ́ wá lọ́nṣẹ́ ní àwọn ni má bínú.
Ọlámìjú. Ọlámìjú.
Má báwo ni dé yín?
Oh, mo nífẹ̀ẹ́. Ẹ̀yin náà mọ̀ pé mi ò kí ń barge into home yín anyhow. But ọlá pé mo wá sàdúgbò yín and I just felt kí n yọjú sí yín, kí n wo ìyá àbèjì báwo lára ẹ̀. Whenever you are less busy, kó yọjú sí mi nílé, okay?
Mọ́mí, ẹ ti ń lọ ni. Ẹ má lẹ́ka ṣe lálejò.
Ah, mọ́ mọ́ mọ́. Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ni.
Ayé ẹ̀ máa bàjẹ́.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Olórí burúkú ni bàbá yìí o.
Ìyá tèmi ni wọ́n wá inú síbẹ̀ yẹn.
Olórí burúkú ni ìyá tó ṣe kún ìwà yìí yẹn.
Ìyá ẹlẹ́wí ọmọ, ìyá ẹ̀ àjíhùn.
Ìyá tiẹ̀ lẹ́sìn ọgọ́ ọgọ́.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ìyá ẹ̀ tó ní mínì, ìyá ẹ̀ tó mọ̀kàn tó ń ṣe ńlá ayé. Ṣé ìyá ẹ̀ bá ní nǹkan tó ń fi orí ara ẹ̀ rò, ṣé wọ́n máa fẹsẹ̀ ara rẹ̀ wá sílé tèmi?
Ok, sórí ìyá ẹ̀ kò ní dáa fún. Sórí ìyá ìyá ẹ̀ kò ní dáa fún.
Kò ní dáa fún ìyá ìyá ẹ̀.
Ìyá ẹlẹ́sẹ̀ òsì yẹn, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ayé ẹ̀ máa bàjẹ́.
Ṣé o mọ̀ pé mi ò gbé ìyá tèmi wá fẹ́ bí báyìí? Olórí burúkú ni ẹ́. Olórí burúkú ni ẹ́.
Tó bá tún fọwọ́ kàn mí tí máa gbá ojú ẹ̀.
Mi ò lè blame ẹ, ṣebí ìyá ẹ ò kọ́ ẹ. Ìyá ẹlẹ́sẹ̀ òsì méjì yẹn ò kọ́ ẹ.
Ìyá tèmi ẹlẹ́sẹ̀ òsì.
Ìyá ẹ ò ṣe é rí mọ́yàn.
Ìyá tèmi ṣe rí mọ́yàn ló ṣe dúró sílé tiẹ̀. Ìyá tí ò ṣe rí mọ́yàn ló ṣe rí Idiot, nonsense.
Olórí burúkú làwọn tó ní ẹ̀ náà. Ṣebí ìyá ẹ ṣì máa fẹsẹ̀ òsì méjèèjì ẹ̀rìn wá bí. Àwa gbádùn mi.
Kí ló fẹ́ ṣe fún?
Wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí.
O ti fọwọ́ kàn mí.
I'm telling you. Nà mí now. Nà mí.
O ti fọwọ́ tì mí.
Ìyá dàbí alárùn ọpọlọ. Yé, mo kú o. Mo kú o.
Mo ti nà, mo ti ṣe.
Wèrè.
Bá ṣe torí oyún tó wà nínú ẹ̀gbọ́n.
Má worry, mo máa fún ẹ látọ̀ ìwọ sún mẹ́yìn náà. Sún mẹ́yìn. Má worry, sún mẹ́yìn. Olórí burúkú. Olóṣì kan bóyá rí. Olódàbí ẹni tó gbé wéètì. Olóṣì dára. Ayé ẹ̀ máa bàjẹ́ ni, ayé ìyá ẹ̀ máa bàjẹ́. Jesus Christ.
Mommy.
Mummy, ẹ lọ sọ́dọ̀ sister mi wọn ni.
Mummy, ṣé ẹ bá wọn lé rárá ni?
Mo kúkú bá wọn. Mo bá wọn. Tolú. Tòrò.
Yes, ma.
Kí ni nǹkan tẹ́ lè sọ fún mi ní pàtó nípa ọkọ ẹ̀gbọ́n yín? Ṣe rí ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín yìí? I want you to tell me everything you know about him. Pátá. Gbọ́.
Mommy, honestly, tó bá ní kémi sọ̀rọ̀, Uncle Ọlámíjù ṣèyàn o. Wọ́n nice gan because ìgbà tí àǹtí mi dé ti Uncle Adémídé ńgbà yẹn, tí wọ́n fi wọ́n sílẹ̀ fún Uncle Ọlámíjù, èmi kọ́kọ́ rò pé àǹtí mi ti sọkọnù ni. But ńsìnyí, mummy, ẹ wò, Ọlọ́run báyìí ni mo lè sọ pé ó gbé wọn pàdé ara wọn. Nǹkan tẹ́mi lè sọ nìyẹn.
Mummy, Uncle Ọlámíjù wọ́n tiẹ̀ surprise mi. In fact, wọ́n fọ́ mi lẹ́nu tán. Ẹ̀gbọ́n yẹn ti nice jù, kí ló dé? He's so nice, he's kind. Wọ́n tún làwọ̀, wọn lágbájá, wọn ní wàhálà. Ká tó béèrè anything báyìí, wọ́n máa ti tẹ̀ sí wa. Ẹ̀gbọ́n yẹn, ẹ wò, sister mi ò ní problem kankan o. Ẹ bọ̀ mummy, kí ló ṣẹlẹ̀? Ẹ bá ti ẹ dúró bá wọn ṣeré kẹ́tì ẹ faramọ́ wọn díẹ̀ ni. Kí ló dé tẹ́ ṣe tètè padà wá?
Ma, ẹ má bínú sí mi pé mo ní kẹ́ wá rí mi.
Ah, mummy, bínú kẹ̀. A lè bínú sí yín mà. Ẹ̀yin náà lẹ bí wa.
So dandan ni kẹ́ pè wá káwa náà dẹ̀ dá yín lóhùn.
Ah, bẹ́ẹ̀ ni mà. Àmín.
Ẹ ní fọwọ́ gbọ́mọ sí.
Àmín. Àmín.
Àmín.
Ẹ ní dààmú.
Àmín.
Ọlọ́run ò dẹ̀ ní pa yín lọ.
Àmín.
Àmọ́ ó lọ́rọ̀ tí mo fẹ́ bí yín.
Okay, ma.
Tó bá ṣe jẹ́ ní kẹ́ ṣe sọ fún mi. Ṣọ́rọ̀ mi yé yín. Ọ̀rẹ́ yín, mo nífẹ̀ẹ́. Kí ló ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó ẹ̀ gangan? What sort of union does she have? Is she happy in her marriage? Ṣé inú ẹ̀ dùn nínú ìgbéyàwó tó wà? Ẹ sọ fún mi, ẹ jọ̀ọ́.
Mummy, inú mo nífẹ̀ẹ́ ò dùn. Kójú má ṣe tì í, òun ló ṣe wà nínú marriage yẹn o. Kò fẹ́ bímọ out of wedlock ni mà.
Yeah.
Mummy, she's not happy at all. Like, kò wà happy nínú marriage yẹn mà.
Ah. Ah.
Mommy, sorry. Mo nífẹ̀ẹ́, I feel like she wants to leave the marriage. But kò mọ bóun ṣe máa yọra ẹ̀. Ṣe rí bọ̀bọ̀ Ọlámíjú yẹn, olórí burúkú máa ń ṣàǹfààní ayé àtọ̀run ní báyìí. Irun lásán la lọ ṣe ń jọ yẹn ọmọ mi, ó dẹ̀ sọnù mọ́ wa lọ́wọ́, á fojú wa rí látijọ́ ta tijọ́ lọ ṣerun yẹn.
Wo òye ló tẹ bá rí bó ṣe wọ sínú mọ́tò, tẹ bá rí bó ṣe disgrace ẹ̀ láàrin àwọn èrò. Ẹ wò yẹn ò tún wá dùn mí jù.
A pè é, ó ti block gbogbo line wa nínú gbogbo social media. Tá bá tún wá lọ sí ilé wọn báyìí, á sọ fún gate man pé kó má ṣílẹ̀kùn fún wa. A dẹ̀ mọ̀ pé wà nínú yàrá yẹn. Mummy, ẹ má sunkún, ẹ má sunkún, ewu ẹ ní láti act fast.
Mummy, ẹ má sunkún.
Ẹ ní láti dìde, mummy, ẹ má sunkún. Mo mọ̀ pé abiyamọ ní, ẹ ní láti act fast.
Mummy, mummy, ẹ má sunkún. Ẹ má finá sórí òrùlé sùn. Ẹ má jẹ́ kí Ọlámìjú pa mo nífẹ̀ẹ́ fún yín o.
Ẹ má sunkún, mummy. Mummy, ẹ jọ̀ọ́, ẹ má sunkún. Solution ni kẹ́ jẹ́ ká wá.
Ló ń ṣe ọ̀ṣun pẹ̀lú olóhùn bẹ́ẹ̀ ni.
Oye ń tiẹ̀.
Olóhùn fún mi two shots, àwọn fún mi two shots, wàá regret ẹ̀.
Stripe ni bọ́ọ̀ mi o, ìwọ ni sport o. Ìwọ ni sport o.
Wetin you pot now? Ah, no wetin you pot?
Wetin I pot? Okay, sport mo pot.
You wine.
Bàbá yín sinmi lọ́wọ́ tó bá ti gbá nǹkan tí máa gbá tán sí. Màá kọ yín game.
O ti rí gbogbo ẹnu ẹ.
Ó pọ̀ ẹ̀yọ̀ kan jọ.
Ẹ mọ̀ mọ̀.
Two shots ni.
So.
Ee, o ṣe, o ṣe.
Mi ò ṣe mo fẹ́ ṣeré náà, ṣé you wan come my lounge come dey?
Bọ̀bọ̀ fóònù ẹ̀ ń ring o.
Wọ́n ná yàn mọ́lé o, ìwọ ni come your.
Tálẹ̀ nìyẹn.
Ìyàwó ẹ̀.
Kílẹ̀.
Ah.
Ọ̀bọ gbàgbé. Ah, snooker. I no dey like to dey play with you, Ọlọ́run.
Bọ́ọ̀ ti bọ́ọ̀ fẹ́ mi.
Ah.
Ọ̀gbẹ́ni ìyàwó ẹ̀ ń kọ́lẹ̀ ó ń pè o.
Hello?
Ọmọ guy snooker.
Kí ló ń pè mí fún? Tó bá ti gbìyànjú once lọ, tó ti gbé kọ́lé kó tó mọ̀ pé busy nìyẹn. Ọ̀ṣun máa bèrè question lọ́wọ́ mi pé ìgbà máa dé padà sílé. Mo ti jáde, mo ti jáde nìyẹn. Bá ti rí mi lórí mi. Orí ẹ̀ yìí ni, wọ́n máa monitor ìrìn mi ni.
Ah.
Mo fẹ́ jáde. Níbo ló ń lọ? Mo yá padà sílé. Padà sílé nísinsìnyí. Mo lọ, ah, ó kọ́ sọ́kọ́ ní ṣá.
Ta ló wà lórí fóònù pẹ̀lú ẹ?
Ah ah. Òun àti ọ̀gá ẹ̀ of course. Ó ti fẹ́ ọ̀gá ẹ̀ níyàwó.
Stop being sarcasm now. We like stop being sarcastic.
Mutairu, ó sọ fún Ìjẹ̀ṣà pé tí ó bá fi lè jẹ́ kí ìyàwó mi jáde kúrò ní compound yẹn, ẹ̀yin méjèèjì ti lose iṣẹ́ yín.
Ah. Now you are talking.
Mo ò sọ fún ẹ fún àti ìyàwó ẹ̀.
Ṣòjọ ìwọ ló hang up, àbọ̀wọ̀n ló hang up?
Òun ló hang up. Mo
Ah, wọn ò bóbìnrin yẹn náà dáṣẹ́.
No, ibo ló ń lọ sí? Where are you going to?
Ibo ló ń lọ?
I dey go house.
Ah. Well, Ọlọ́run ti ń ṣàpọ̀ díẹ̀díẹ̀ ní. Ìyàwó ẹ̀
Ẹ sì ń gbọ́n àwọn eléyìí, ẹ̀dẹ̀ girls, ẹ̀dẹ̀ girls, àṣẹ̀ṣẹ̀ ń kọ́ ni eléyìí bóyá ìwà ẹ̀, ó máa jára ìgbà ni. Obìnrin yá wèrè gan.
Ọ̀gá. Ẹ̀ẹ́n.
Jájọ continue, má ṣe jájọ continue lè. Obìnrin yá wèrè gan, mo máa ń sọ fún yín ẹ̀ kí n gbọ́.
Ọmọ.
Ah, èmi.
Ó jẹ́ kí wọ́n á kọ́ ẹ lẹ́sìn.
O ò lè jago mọ́ mi létí kí n gbé kọ́ ẹ̀ mọ́ ṣá, ìyá ẹ̀.
Níbo?
O ti wọ play mood nìyẹn.
Ah.
Ah.
Ẹ yá wa, ogun ò ní lelele kí Ọlọ́run má ṣe. Ṣe rí nípasẹ̀ àwẹ̀ àti àdúrà, gbogbo ogun á di ṣíṣẹ́. Ẹ̀yin ẹ ṣáà ti máa gbàwẹ̀ yẹn bí mo ṣe ní kẹ́ gbà á. Kẹ̀dẹ̀ máa gbàdúrà yẹn. Ṣe rí àwọn sáàmù tí mo fún yín pé kẹ́ máa kà yẹn? Ẹ make sure pé ń ká wọn bí mo ṣe ní kẹ́ kà á. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ọba alágbára, Ọlọ́run bílẹ̀wùmí ọ̀sọ́fà. Ogun náà á ṣẹ́.
Ẹ wò, èmi kàn ń fẹ́ ni pé ìṣípayá tí mo rí yẹn kò gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Torí kí ni ká ti sọ kí ìbẹ̀rẹ̀ ayé kó ládùn kó lóyin, kí gbẹ̀yìn wá korò.
Jamaica!
Mi ò fẹ́.
Oh, Elimi! Jésù! Bẹ́ẹ̀ni! Wàlẹ́lẹ́yà Farida! Oh! Wàlẹ́lẹ́yà wàlẹ́lẹ́yà kà! Bẹ́ẹ̀ni! Bẹ́ẹ̀ni ọmọ ogun Ọlọ́run sọ wípé ká ẹ fọkàn balẹ̀ gidigidi pé kò sí ìyọnu pé kò lè sí aburú. Bẹ́ẹ̀ náà sọ pé kẹ́ ẹ máa gbàdúrà náà dáadáa bí mo ṣe ní kẹ́ ẹ gbà. Bẹ́ẹ̀ làwọn ọmọ ogun ọ̀run náà ń sọ. Bẹ́ẹ̀ ni mọ́lẹ́ká náà ń wí. Oh! Ìgbà ẹ̀yìn ọmọ náà sì máa dún máa lárinrin gidigidi. Oh! Bẹ́ẹ̀ni! Bẹ́ẹ̀ni! Àkàkà kú àlè. Àkàkà kú àná. Bẹ́ẹ̀ni. Madam, ẹ lọ fọkàn balẹ̀ gidigidi. Ṣé rádúrà ló ń ra àgbà padà?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tẹ bá nígbà gbọ́ nínú àdúrà, kò sógun tọ́lọ́run mi kò lè ṣe.
Ah, mo ṣé, mo dúpẹ́.
Ṣé tí gbọ́? Kò sí wàhálà.
Ẹ ṣé, mo ẹ ṣé, mo dúpẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Màá rí yín bá ní gbogbo ìgbà.
Ah.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan ni.
Ẹ rọra mà. Ah! Rábì. Jésù mi. Ogun olè lélẹ́lẹ́ kọ́lọ́run má ṣe bẹ́ẹ̀ ni ìrókò tó gbàbọ̀dé.
Wo ti só sí mi lẹ́nu bẹ́ẹ̀, ó ti buyọ̀ sí o, ìsóre bẹ́ẹ̀ èsè gbé mi yọ̀rẹ̀ èsè tú dànù o. Ọkọ àfi bíi pé kọ́gà tètè dé mẹ́fẹ̀ẹ́ lù sí iṣẹ́ mi o. Mo níyẹn ní kí mo ń sẹ́ndì 22K. Ah, madam. Madam.
Madam, madam.
Ah, àyàn jẹ́ kí n sì. Mo kàn wò pé bóyá kí n padà sínú ilé kí n la relax díẹ̀ kí n sùn.
Bẹ́ẹ̀ni, kẹ́ lọ sùn, kẹ́ lọ bí sẹ́ńpẹ́ náà kẹ́ sùn bí oorun 24 hours pẹ́m.
Observation madam, kí n dẹ̀ wá máa wò ìfẹ́ rí ni mo ní òfẹ́ òun náà ṣe ní ìfẹ́ rí tí mo máa ń gbọ́ méṣe kàn rí méde fún yàn ní oyún rí pé káláboyún bá rìn lọ́sàn-án ó léwu èdà mo sì fẹ́ kí n kàn lọ nílé kí n la relax.
Ṣé wo ló lóyún?
No.
Ṣé o ṣé ilẹ̀ lóyún?
Rárá.
Ṣe bẹ́ẹ̀ mi mo lóyún inú mi? Ẹ ó wù mí kí n rìn lọ́sàn-án tó.
Ẹ mà ní bí eléèrè ọmọ.
Ah, big problem. Madam, ìjọ torí Ọlọ́run bá bẹ̀bẹ̀.
Madam, Madam, wọn ò ní yọ yín níṣẹ́.
Ìjọ torí Ọlọ́run ìmọ̀ jáde síta.
Ẹ ṣe èrè wọ́n ní gbogbo dáadáa yìí náà.
Kò bá sí géètì okùn ẹ̀mí mi mo sí.
Madam, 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 ẹ dákun,
Ìjọ torí Ọlọ́run.
Irú dáadáa wọlé.
Kúlẹ̀ kò bẹ̀bẹ̀ máa dọ̀bálẹ̀. Ìjọ torí Ọlọ́run ìmọ̀ lọ ìjọ torí Ọlọ́run.
Ọ̀gá ní ẹ mọ̀ bọ́ta ni.
Ọ̀gá ní kí n má jáde.
Bẹ́ẹ̀ ni ọ̀gá ti pè, ọ̀gá ní ìgbọ́dọ̀ bọ́ta.
Ṣé mo kọ́ mọ̀ lè sáàkì yìí méjèèjì ṣá?
Kẹ́yìn sáàkì wa, ó dájú kọ́gà sáàkì.
Ọ̀gá lè sáàkì yàn lọ́sọ̀rọ̀.
Yé! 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 Ìgbésẹ̀ ló yẹ. Yé! Yé! Ẹ dákun, ẹ mọ̀ lọ.
Yé.
Fash, èwo ló tún mú yìí?
Wo stout tútù àti ice. Ah, ìṣẹ̀lẹ̀ a máa lo nǹkan mi nìyẹn. Torí mo kó ice sínú ẹ̀. Fi káàtì ẹ̀ fi stout aside. Kí ló dé tó stress ara ẹ̀? Why are you stressing yourself unnecessarily? Eh? Wo bó ṣe kúrò bí ta ti ń play snooker jọ yẹn. Olóhùn lọlé, òun lọlé. Eh? Tó bá check BP ẹ, ó lè wọ 170 or 190 something. Tó bá fẹsẹ̀ kọ, wọ́n á ní one spinal loss. Eh? YOLO, you only live once. Bro, eh? Ètò kù ní tiẹ̀ gbé. Àwọn máa ṣayé wọn. Yeah, they will live. Wọ́n á ṣayé wọn. Ẹni tó ń sáré lọ bá abara méjì lòun náà. Ṣé wọ́n ń ṣolóyún ni? Eh? Ṣé wọ́n ń ṣolóyún ni? Tó bá lọ báyìí náà, tó bá hàn mẹ́, ọmọ inú ẹ̀yẹ o lè lose ẹ̀ kó tún lose òun náà. I'm telling you, kò ṣe pé àyàn ń gbàdúrà for everything. You need to take caution, please. Òrìṣà bó lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. Eh?
Fash, Fash, you know say I no be dance guy. I no slow. But this girl, e get wetin she dey do me. Ó ní tó máa ń gbé mi létẹ́ pé kò sí obìnrin tó gbé mi débẹ̀ rí. So I no come fit imagine am say I go sit down, my babe go dey.
See, see, there you go. There you go. Kí ló ṣe fún ẹ?
Ah, crazy sex, BDSM, Different forms.
Crazy sex. Look at you. Look at you. Crazy sex. Àwọn tó lè ṣe irú ẹ̀ lọ, tó lè ṣe jù bẹ́ẹ̀ lọ, wọ́n wà gbòòrò. Àwọn ọmọ tó yẹ kí wọ́n máa wọ́n á lu àmà piano fún ẹ, wọ́n á máa fi jó pàṣọ. Wọ́n wà ń ta, wọ́n á kọrin fún ẹ, wọ́n á lùlù fún ẹ, wọ́n á jó sásà. Kí ló wà lára ẹ̀?
Mo nífẹ̀ẹ́ ṣe fún mi ni.
What?
Wọ́n ṣeré fún mi gidi gan ni.
That's the problem. Because the problem of every human being is the problem of not identifying their problems. It is when a problem is identified, that is when we can create the solution. Problem may go, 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 go. That is the mainstream. Just put her aside. Forget about the pleasure. Àwọn èèyàn tó máa ṣe pleasure wo, wàá kọjá ìyànà pàjá, wàá dé pleasure kan kọjá bẹ̀ wọnú abúlé Ẹ̀gbá. Ah, ah. Ọmọ wà gbàgbé. Ìyẹn that's a part. Leave that. Okay, you want to eat your cake and have it at the same time. Ò ń ṣe mí, ò ń gbà mí.
No, tell me, what do I do now?
Take decision. Take decision as a man.
What decision? What decision?
Decision like, kó má máa beat around the bush.
Kì í filẹ̀.
Yes. If that will give you peace.
O lè fi mo nífẹ̀ẹ́ lẹ̀.
And then have your cake and eat it at the same time. Tó bá lè filẹ̀.
Ah, mo nífẹ̀ẹ́ o ṣe
Ẹ má worry. Wà ń bẹ̀ bẹ́ẹ̀.
Ẹ má gbàgbé o bàbá mi, gbogbo nǹkan tá a jọ sọ. Ẹ má gbàgbé o.
Mi ò ní gbàgbé.
Èyí tó tiẹ̀ wá ṣe pàtàkì jù nínú gbogbo ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ọmọ yín ni o. Ọ̀rọ̀ ọmọ yín ni. Torí èmi ò mọ béèyàn ṣe máa máa jìyà tó dẹ̀ máa bò ó mọ́ra.
Ó máa sú mi o.
Báwo lọmọ ṣe máa máa bòyà mọ́ra? Ọpẹ́lọpẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jẹ́ kí n mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Mi ì tiẹ̀ kọ́kọ́ gbàgbọ́.
Tí ò bá ṣe pé mi fúnra mi wá lọ ọbẹ̀, mo wá fojú ara mi rí nǹkan tọmọ mi ń fojú tó ń fojú rí nínú ilé ọkọ ẹ̀.
Ó dẹ̀ ń bo gbogbo yẹn mọ́ra.
Ó ń bò mọ́ra sa o, ó ń bò mọ́ra o.
Irú àwọn ọmọ wo ni ilé ìbáyọ̀ lọ?
Ẹ̀yin lẹ̀kùn fún wa ní bàbá, ẹ bá mi pè é.
Má pè é.
Bí ò ṣáà tẹ́ ẹ lè bẹ́ mi sọ̀rọ̀, á ṣà lè bẹ́yìn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, má pè é, má worry.
Èmi ò ní débẹ̀ mọ́ o.
Má pè é.
Mo ò ní lọ síbẹ̀ yẹn mọ́ torí mi lè má fojú mi rí nǹkan tó máa bà mí nínú jẹ́.
Bẹ́ẹ̀ni.
Mi lè lọ bẹ̀rẹ̀ mọ́ o.
Bẹ́ẹ̀ni, má worry, má pè é.
Ibi tí mo dẹ̀ sọ yẹn náà, màá fi ránṣẹ́.
Ah, ẹ má, mi ò kí ẹ. Màá máa retí ẹ. Pẹ̀lẹ́ o.
Yes, sir.
Ah ah, irú àwọn ọmọ wo la ń bí lóde òní báyìí? Ah, ó dáa, ó dàbọ̀. Àwọn ọmọ kọ̀ǹpútà age.
Uncle Ọládùnní, my uncle. Ẹ pẹ̀lẹ́, kú jókòó. Ṣé ẹ enjoy ara yín?
Mo enjoy, mo appreciate yín gan.
Ẹ ṣé gan sir.
Tí mo ti jóúnjẹ tó dùn báyìí, ó ti pẹ́.
Really?
Lọ́wọ́ ṣíbí.
Ẹ ra sir. Ẹ kú jókòó. Ah, ẹ pẹ̀lẹ́. Ó mà wá ga báyìí o. Ilé ìtẹ́gbọ̀n yín kọ́ tí ó gbé kọ́ yìí báyìí. Àwọn làdẹ̀ tí wàá rí ilé yìí sìn. Ah, ṣé ẹni máa lọ báyìí? Sọ̀rọ̀ tó bá dé, màá lè jíṣẹ́ fún pé à, Uncle Ọládùnní wá o, wọ́n wá béèrè ẹ o. From there, ó máa pè yín. Ẹ kú jókòó sá.
Ṣé ti tẹ̀gbọ́n mi?
Bẹ́ẹ̀ ni.
Tọ́ bá lọ, tọ́ bá dé, wọ́n máa bá mi. Èmi ò lọ lé ní torí ẹni tí mo wá bá kò tí ì dé. Ó dẹ̀ sọ pé ó máa tọ̀là fún òun tó dé. So mo wá pé kí tó lọ, kí tó padà. Jẹ́ kí n wá sọ.
Ah, kí ló ń sọ? Ah, Ọládùnní, kí ló ń sọ? Gbọ́kọ́ kẹsẹ̀ sí lẹ́nu. Ah, ṣó o kì í plan ara ẹ ni? Ṣó o plan ara ẹ ni? Ìgbà tó ń jáde kúrò nílé, o ò ní plan B ni? Tí plan A bá tiẹ̀ fuck ẹ up, ṣé kò yẹ kó ti mọ̀ pé kó plan plan B ni? Àlàyé dàgbàsókè jàre, kó gbọ́ná ní ẹ lọ.
Òun pọ́n mi lẹ́nu òyẹ̀yẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Dúró dúró, ṣé ìgbà tí wọ́n fẹ́ o gbélé wá láti lè yìn? Àbí ìwọ ló fẹ́ sọ bíbi tí mo fẹ́ sùn nílé ẹ̀gbọ́n mi?
Àbólórí burúkú lélẹ́yìn ṣá.
Nílé mi.
Àbólórí burúkú lẹ̀gbọ́n ẹ̀yẹ.
Nílé ti tèmi.
Ilé tiẹ̀ báwo? Ṣé o gbélé wá láti family house yín? Ẹ máa gbà mí kẹ́ ẹ̀. Ṣé olórí burúkú lélẹ́yìn ṣá? Nílé ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ ọkọ tèmi. Àwọn kan ṣe wà tó ní ojú ti báyìí.
Tí n bá wò dáadáa níjọ́ wedding yẹn, kò sí gift nínú nǹkan tó fún ẹ.
Owó ò gbọ́ pé tọkùnrin bá ti marry, ó máa fi ìyá àti bàbá ẹ̀ sílẹ̀, òun àti ìyàwó ẹ̀ nìkan ló máa kù. It's me and my husband. Kó yẹ kó máa yí ẹ bẹ́yẹn. So kí tó wọ́ oníjú ẹ kí tó là ìta. Oh, bàbá ìfẹ́ rí. Ṣé o rò pé mò ń ṣe é ni? Àwọn ọ̀fẹ́ bá tiẹ̀ jẹ́ ṣá. Mo rò pé ó fẹ́ ṣòfò ṣá. Ọ̀gbẹ́ni jáde síta jàre.
Mo nífẹ̀ẹ́ àbí mo ládánwò. Ta ni ẹ́? Èmi ló yọ
Ó béèrè pé ta lèmi nínú ilé ọkọ mi. Ọ̀gbẹ́ni kó ṣì dànù, kó pàṣẹ fúnjọ lọ. Adé ń pọnyín lẹ́ ń pọnyín lẹ́ ń pọnyín lẹ́ ẹ̀dẹ̀ ń dẹmọ. Ẹ wá bí náà bẹ́ẹ̀ lẹ ṣe ń la ẹnu mọ́gò tẹ́ la ẹnu mọ́ cup, la ẹnu mọ́ cup bí elébi.
Ó ti yé mi.
Ẹ jẹ́ kó rí yín lọ pé ara ń kan mí o, ara ń kan mí o.
How far now?
Things dey happen.
Yeah, dey nothing dey happen, everybody just dey lie. Sórí ibi ilé ayé, gbogbo nǹkan tó ń ṣe, kò sí nǹkan tó new. Àwọn nǹkan táwọn experience in generation wa, àwọn kan ti experience in the past.
Happen before.
Yeah, technology lè involve, but technology gbà yẹn náà wà kán tó ṣe mọ́tò ẹ̀ṣin ló wà Ọlámìjú. So yeah, má yẹ kẹ́ anybody, don't just stress yourself, just do you.
Very well good.
Tó bá wà lọ́rọ̀ agriculture tí mo ń sọ yẹn, farming.
A máa invest lé lórí, mo ti sọ fún ẹ, èmi náà ní interest.
O lè ṣe livestock, dandan kọ́kọ́ jẹ́ plantation and.
Àbúrò mi ló ń pè mí. Hello?
Hello, bọ̀dá mi.
Báwo ni?
Mo wà pa, mi ò wà ká. Ẹ lè imagine. Ìyàwó yín lé mi síta ni now. Mo ní pé mo máa sùn lọ́dọ̀ yín, mo wá ṣe nǹkan lẹ́kọ̀ọ́. Ó dẹ̀ ní rárá, kò possible.
Possible? Ṣó ìyàwó èrè ni? Ìyàwó tèmi. Olóò lè sunu ilé tèmi. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ibo ló wà ń sìn?
What?
Ẹ wo, ẹ̀yin náà ni mo fún lọ́wọ́ tí mo fi ra walk away. If not, mi ní kúrò nílé yẹn. Ìta ni mo wà báyìí o, inú compound yìí ni mo wà.
Jọ, ṣó mọ́ tó máa ṣe? Ṣé o respect tí o bá lè fún mi, kó bá mi fún. Mo ń bọ̀ ń sìn, máa sọ̀tún gbogbo ẹ̀.
What?
Ẹ má pẹ́ o, ẹ má pẹ́ o.
What be this nonsense now?
Wánà wánà, dúró. Kí ni mò ń gbọ́ yẹn náà? Ìyàwó tiẹ̀ sọ pé àbúrò tiẹ̀, this is it. This is it. Ah, ah.
Mo ti máa ń sọ fún yín, mo ti máa ń sọ fún yín, ṣóra àwọn obìnrin wọn ò lágbára. Àwọn people yóò lágbára, ẹ̀yin lè ń empower wọn. Agbára kan tí mo rí pé ó wà lọ́wọ́ wọn, òun náà nìyẹn. Òun lè emotional power yẹn, wọ́n á lò, wọ́n á fi manipulate mind ẹ. Ṣó ti yẹ? Tóbìnrin bá ti ń bínú, jẹ́ kó bínú pa. Tó bá ti sọ fún ẹ pé òun like ẹ, jẹ́ kó má like ẹ pa. Tó bá yẹ, ọ máa wá bọ̀ ẹ̀yin má ti máa gbọ́, "Baby, I love you, don't come down, don't come." Tó bá ti rí weakness ẹ bá fọ́ àké mọ́. These people don't, they are heartless.
Wọ́n lọ sọ̀rọ̀ báyìí, mi tó bá bínú ló máa affect mi náà ni mo love her. I love her.
Ah, no, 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 excuse me. Nǹkan tí mo sọ ni, forget about love. Love is different from self-esteem. You are a man. You have the ego. You are a man. You are not a màálù. O ń ṣe màálù. Wake up from your slumber. Ọlámìjú, ọkùnrin ní ẹ́. Máa láwọn obìnrin kan kókò máa manipulate orí ẹ̀ kó máa gbà. Ok, tó bá pẹ́ àwọn àbúrò títí ẹni, ṣé ó máa ṣe bẹ́ẹ̀ fún wọn?
Àbúrò ẹ̀ máa wá wọn, ó máa sún máa gbé.
This is it. Ah, this is it. Equality gender, equality gender. Ó ti wo kó tó ó máa empower ẹ, tó bá yẹ àfìdí ẹ̀ jókòó. That's it.
Ẹ fa so kí ni kí n ṣe sí? Kí ni kí n ṣe?
You have to. I'm not in support of domestic violence. But wake up as a man. At least let her feel the manly strength in you.
You know what?
Don't be a weakling.
I have to go now.
Yeah. Ah, ah. A ṣerú ẹ̀ fẹ́ mi, èmi. Èmi. Ìyàwó kan bá mi dán òpá àbúrò mi lè kíni. Bóyá tó bá yá, ó máa lé mọ́ sí ẹ. Domestic gender, domestic gender. Ẹ ṣe máa san dáórì wa. All these souls.
Mr. Perfect gentleman. Bóò ni? Kí ló mi ṣe ń bèèrè mọ̀ pé yẹ kí n ti wà níta géètì ni.
Kí lẹ mí? Kí ni nǹkan tẹ́ sọ tó ń sìn?
Ẹ pé bí n ṣe jókòó síbi èyí yẹ kí n jókòó síbi ìta ló yẹ kí n wà.
Ẹ̀yin náà tó fẹ́ lé mi jáde síta. Ṣé ẹ̀mẹ́ni tó dúró ṣé ẹ̀ mọ̀ mí ṣá? Ṣé mo yẹ jẹ́sẹ̀ tó nílé?
Ẹsẹ̀ bí ẹ̀gbọ́n rin lẹni kó nílé.
Ẹ̀gbọ́n orin kọ́ o. Ẹ̀gbọ́n mi gangan lẹni tó nílé. Tí wọ́n ṣe bí mi wọn tán, èmi náà bí tẹ̀lé wọn. Bọ́n ṣe fọmí sílẹ̀ bẹ́ẹ̀ mi ni mo gbà á.
Ọ̀dájú ọmọ ni.
Ẹ̀rọ ẹ̀yìn máa jẹ́ṣẹ́ lè gbárù ẹ̀. Kíyàwó ẹ̀gbọ́n yín kó lé yín jáde kúrò nílé, kó ní pé ẹ̀ lè sùn nílé. Àbí ẹ̀ lè jókòó. Mi ò understand. Ṣé ẹ lè gbárù ẹ̀?
Láìsí ní Oríyọmí káyín kémi gbẹnu súnmọ́ máìkì. Nǹkan kó ṣẹlẹ̀ ni pé ìgbà kí náà fẹ́ jókòó bẹ́ẹ̀, àtàrí kámẹ́rà ní jókòó sí. Gbogbo nǹkan kí mi ṣe ń bè ní màdámù mi rí nílé. Màdámù ṣe pè mí rè ni pé kí mi la lé yín síta pé ooru mi mú wọn, pé ń jẹ́ kó ooru mú wọn. Ooru mú Nàìjíríà tẹ́lẹ̀ yìí náà kó ooru wá nílé.
So ẹ dúró, ṣé èmi ní òòrùn àbẹ́mi láńgẹ́lì tó yí òòrùn sókè tẹ́ni pé òòrùn mú mi? I don't get.
Kí Yorùbá bá ti sọ pé ooru mú yàn, adé ẹni nífẹ̀ẹ́ rí, ẹ̀fẹ́ kí wà tó ń jọ gbére ní ooru rẹ̀ mú, ẹ̀fẹ́ kí ẹ̀fẹ́ rí ọ sójú rẹ̀ ní kó máa lọ bó síta la dúró dẹ́gbọ̀n rẹ nídìí géètì.
Kí n bọ́ síta. Ẹ ẹ̀gbọ́n mi ti ní kí n dó dà wọ́n, máa dẹ̀ wá ń bí tí wọ́n á fi dé, ṣé bọ́ máa tó dé.
Ẹ bàbá ìjẹ̀sùn máa ṣẹ́ gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ mi.
Ẹ wo, ẹ fọ̀rọ̀ tẹ́ ń sọ ilẹ̀, ẹ̀gbọ́n mi ti ní kí n dúró dè àwọn. Tó bá ti dé, mo mọ̀ kó wọn ń ṣọ́ máa lè, wọ́n máa mú mi wọlé fúnra wọn.
Inú ilé.
Lágbára Ọlọ́run. No, mi ìfẹ́ wàhálà ni, mo dẹ̀ respect ẹ̀gbọ́n mi gidi gan.
Ẹ perfect gentleman, mo fọkàn sí tẹ́tẹ́ o, sí kàtà tẹ́tẹ́.
Tẹ́tẹ́ bí báwo? Mi bá yín ta tẹ́tẹ́. Ohun tí mò ń sọ fún yín ni pé nídìílé tiwa, à ń ṣọ́ máa lè. Àwọn parent wa ò bí wọn ò bí ọmọ àlè. Tí bọ̀dá mi bá dé, tó yẹ sọ pé kí n dúró yẹn, máa dúró. Bọ̀tọ́ bá dé, wọ́n máa mú mi wọlé inú ilé tó bí ní pé òun lòun àṣẹ bẹ̀, bọ̀dá mi máa mú mi padà sínú ilé.
Ẹ wá sọ pé bóyá ká ta tẹ́tẹ́ pé kí n bá ti padà sínú ilé ń jẹ.
Bàbá ìfọ́nìṣà.
Kí n bá ti padà síta géètì, mo jẹ.
Ìráyè títí ẹ wo, ẹ ṣọ́ ara yín. Inú ń bí mi o, inú ń bí mi o. Ẹ dẹ̀ ti ń wọnú mi jù. Ẹ má jẹ́ ń kọra mọ́ yín o, ẹ má jẹ́ ń kọra mọ́ yín o. Mo sì respect yín ni o.
Ẹ ti wà láà àti bí màdámù náà kò kí n la gbé lé síta náà, wọn kó wa máa wà nínú kámẹ́rà bí wọ́n ti rí pé bí mo ṣe ń bá yín kó bẹ́ẹ̀, mo ṣe ń bá yín kó ní tèmi sí kọ́míṣàn. Èsì wàhálà mo ti ṣe sí ọwọ́ ti tèmi, ṣùgbọ́n kẹ́gbọ́n ní bá dé aṣọ ìtọ́jú ìyá mi kì.
Tí alábá máa gbé mi sọ́lẹ̀ kékeré, màmá gorí ẹ̀. Èmi ni eléyìí sọ fún pé mo dóoru múnú lé. Ṣé mi láńgẹ́lì tó wà ń di òrùn ni àbí tí tó mú múnú lé? I don't get.
Ìgbé mọ́tò wọlé.
Yeah. Bọ̀dá mi, ẹ káàbọ̀.
Báwo ló sọ ẹ́? Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ, kò gbà wípé mi mo tiẹ̀ bọ́ta.
Ah, no, no, bọ̀dá mi, ẹ̀yin kọ́ lẹ tì mí mọ́ta. Ìyàwó yín ló tì mí mú síta. Níbo yìí sọ fún yín, ìyàwó yín ló tì mí síta. Ẹ imagine now. Torí pé mo sọ pé mo fẹ́ sun lọ́jọ́ kan. Ẹ jọ̀ọ́, ṣé mo lè lọ ọ̀sẹ̀ kan níbí ni? Ṣé mo lè lóṣù kan níbí ni?
Ṣòrí, ṣòrí, ọ̀rọ̀ ẹ yé mi. Àmọ́ ìgbà míì a máa ń ṣe nǹkan just for peace to reign. Ṣòrí ilé yìí, èmi mo ní. O ní access sí. But like I said, for peace to reign, o ní hotel kan tí mo máa ń lò, very very okay. Tí máa ti ní àwọn important guests, ibi tí máa ń mú wọn lọ nìyẹn. Olasco Hotels ló ń pè. So wàá lọ síbẹ̀, wàá lọ bá manager wọn Gbénga. Á dẹ̀ fi ẹ́ sínú suite tí máa ń lò. Ṣùgbọ́n má bínú.
Bọ̀dá mi, hotel. Ẹ kó àdúrú ilé yìí, ẹni kí n lọ máa sùn hotel. Kò lè possible. Ẹ wọlé kẹ báyàwó yín sọ̀rọ̀ náà. Ẹ̀yin ni aláṣẹ àti olùdarí inú ilé yìí, ẹ lọ sọ fún wọn mo fẹ́ wọlé náà. Báwo máa ṣe lọ máa sùn hotel nígbà tẹnu ilé báyìí?
Èmi ṣáà ni mo ń bẹ̀ sọ̀rọ̀. Mo fẹ́ kó listen sí mi. Mo dẹ̀ ní ìdí. Ṣùgbọ́n àti wípé ṣé o fẹ́ kó poison ẹ ni?
Bọ̀dá mi, ẹ fún mi ní address hotel.
Màá send it sí ẹ sí.
Kí n tètè máa ṣe bí tí wọ́n sọ pé bùrọ̀ Ọlámìjú àbí wọ́n mọ̀ yín ẹ.
Gbénga lórúkọ manager.
Ẹ mo tí mo rántí Gbénga.
Ìwọ kan wà wípé màá ṣe ṣégè fún mi.
Ẹ wo bẹ ẹ wà very careful, sir. Bọ̀dá mi, ẹ wà very careful. Ah.
Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kàn sánlẹ̀ ọkọ yọké. Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kàn.
Hello, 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 hello. Ẹ ṣílẹ̀kùn, ẹ jẹ́ mo fẹ́ lọ.
Ó lè lọ bí iye ni mi àti ẹtí lọ́rọ̀ àjọsọ.
Ah, kí ló dé tẹ́ni mi lé? Ẹ ṣílẹ̀kùn, ẹ jẹ́ máa bá tèmi lọ.
Ó ti wá ń rọ̀ síbẹ̀. Ìgbà kí mo ń bẹ̀ ọ́ lẹ́ẹ̀kan pé kò lọ, yóò lè lọ wá di ìwọ ló wá ń bẹ̀ mí bẹ́ẹ̀ sórí pé tébù lè tàn. Ẹ sórí pé kémi àti ẹ bá ta tẹ́tẹ́ lẹ́ẹ̀kan sọ wọn pé mo ti jẹun.
Kò lè yé yín.
Irọ́ ni o.
Kò ń ṣe pé bóyá nǹkan kan ló jẹ́ kí n máa lọ. Let the peace reign. Bí family tiwa ṣe rí nìyẹn. Tá bá ti bára wa sọ̀rọ̀, a máa ń gbọ́ síra wa lẹ́nu. Ẹ mọ̀ mí ni. Wọ́n máa ní wátà ò gbúdọ̀ ṣojo. Ní máa máa bẹ̀rù pé ṣe rí ní family wa.
Nice one.
Ẹ máa máa fi irú family wa ẹ máa máa fi tọrọ. When your brother talks, you listen. That is our. A máa ń gbọ́rọ̀ síra wa lẹ́nu. Mo dẹ̀ gbúdọ̀ gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Káwọn àbúrò mi náà lè gbọ́rọ̀ sí mi lẹ́nu ni.
Nice one, nice one, nice one.
Ẹ ṣílẹ̀kùn, ẹ jẹ́ kí n máa lọ.
Ọmọ gbọ́dọ̀ sojo wá ṣùgbọ́n orí bọ́ìsì ò sojo.
Ah, irọ́, irọ́, irọ́. Kò lè yé yín. Àwòdì jẹun èpè sanra là wà. Tí kẹ́pẹ́yẹ bá jòkúta, omi ló máa fi su. Ẹ ṣílẹ̀kùn, ẹ jẹ́ máa bá.
Omi fi su mọ́ ti rọ́ọ̀sì mọ́. Èmi náà ti fèkàn bẹ̀ ọ́ lónìí pé kó máa lọ kó dáhùn. Ó waste time mi náà ni. Ó fọkàn sí violence bí ìyẹn Gistlover ń gbẹ. Èmi náà ti wá fọkàn sí violence.
Ẹ wo bí a ní violence ní family wa. Ẹ jẹ́ máa lọ, ẹ ṣílẹ̀kùn.
Wọ́n lè wá poison ẹ lẹ́nu géètì kí wọ́n kó mi làágùn bẹ́ẹ̀.
Ẹ ṣílẹ̀kùn ká kúrò lọ́nà jàre.
Set yẹn Olasco, hòtẹ́ẹ̀lì láyé rẹ̀. Ó wá wọ black and white. Ṣé o fẹ́ máa bá mi du position ìgbà mo wọ̀ kọ́kọ́ rí ọ̀rọ̀ kó wọ black and white dé gan, mo rò pé wọ́n ti gba second gate man. Ó wá dé òun àbúrò ọ̀gá. Òun náà ti fi ọ́ sáàyè rẹ̀ ni. Mọ́ gbàgbé ẹnì kan kó pe o. Set yẹn, ọ̀gá smart o. Ọ̀gá lọ́pọlọ. Ọ̀gá sọ pé tí bá ti ní àwọn special guest, ibẹ̀ mo máa gbé lọ. Sórí kéèyàn bá ti ń package rẹ, kó bá ti ń fẹ́ gbin lọ, kó ń package ẹ̀, irọ́ ló ń pa. Ọ̀gá tún halẹ̀ pé you will see what I will do for her. Níbo wọn bá ọ̀gá dàgé bá sọ̀rọ̀ nílé. Wèrè set yẹn Olasco ni. Hotel àwà kélo 5 days lẹ́kọ̀ọ́, hotel àwà ń bí dàgé padà wá nílé mi. Adẹ̀ bá sọ̀rọ̀ orí ẹ̀ sógbọ́n tó yà ká wá nílé mi.
Ṣé o mọ̀ wípé mi ò fi ìgbà kankan gba tí mo nífẹ̀ẹ́ rárá? Like, o mọ̀ wípé mi ò like ìyàwó ẹ̀. Ó wà glaring. But èyí tó ṣe yìí, I am so disappointed in you. Very disappointed in you. O nà ìyàwó ẹ̀ pẹ̀lú oyún inú. O tún rape ẹ̀.
What do you mean?
O dẹ̀ ń sọ, ó dẹ̀ ń sọ, ó ń dùn lẹ́nu ẹ̀. What are you saying? What do you mean what? Kí ló fẹ́ sọ? Ara wọn ló wà lẹ́nu ẹ̀.
Tade, point of correction. Mi ò rape ìyàwó mi. Ẹni tí mo fẹ́ lóṣù lọ́kà. I can freaking have sex with her anytime I want. That's not rape.
I understand you can. Torí pé toy, sex toy ni. Torí pé AI ni. Torí pé wọn ní life because you were raised from the same background. If there's everything I can take, not domestic violence. This is the weapon this gender used against us. And you know it. There are better ways you can do things. Tó bá mọ̀ pé ò like oyún inú ẹ̀, evacuate the pregnancy and go your separate ways.
Evacuation of what?
The pregnancy.
Are you serious?
I said evacuate the pregnancy.
Kí wọ́n yọ oyún?
Mi ò ní kẹ́ pa oyún. We are evacuating the baby because the situation might lead him to jail.
So if you have a daughter, a grown-up daughter, dé level yẹn, wàá sọ, wàá advice ọkọ ẹ kó ṣe bẹ́ẹ̀ sí.
Same advice ni mo máa fún ọmọ mi tó bá jẹ́ ọkọ ẹ̀ so that wọn ò ní evacuate ẹ̀ physically pẹ̀lẹ́sẹ̀.
See, Olamiju, let me tell you something. Jẹ́ kí n advice ẹ from my own Little brain tèmi ní. You understand? We are friends. And èmi ò lè ṣe bẹ́ẹ̀. I cannot beat my wife regardless. Under no circumstance ni ẹ máa ṣẹlẹ̀ sí mi. Ṣé you understand? Please and please, nǹkan tó ń pè ní marriage ẹ̀ manage ni. We manage our wives. Ó ti tẹsẹ̀ bomi tútù, má tún máa kígbe òtútù o. You don't do that. So you take your wife. Ó ti dé ẹgbẹ́ nìyẹn. You manage her.
You know your Tade, Tade, You know your problem.
Nǹkan tó wà ń bẹ́ẹ̀ nìyẹn o. Ń bọ̀ ẹ́.
Àwọn bàbá wa láyé àtijọ́, wọn ò tẹ fóònù, wọn ò lo internet, wọn ò ra data. Àwọn ò mọ nǹkan tó ń jẹ́ AI, wọn ò mọ tó ń jẹ́ robot. So ayé wọn archaic ni, but àwọn cogent point kan wà tó work táwa wá ṣẹ̀ṣẹ̀ ń build lé lórí. Kò work fáwọn Gen Z yìí. Àwọn generation yìí ò gbọ́ nǹkan kan. These people, they don't go tó gbé, wọ́n ti mọ̀ pé àwọn ti gbé. Ok, wọ́n believe pé òun believe pé òun lọ kọ eléyìí níyàwó. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. So for this guy not to end up his life in jail, let them separate. Separation is.
Fash, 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 listen to me. I'm not leaving my wife. And I'm not evacuating any pregnancy. This marriage will work.
And I pray God help you, my friend. But God will help you.
Let me now tell you something.
What is it?
Èmi ò ní wá wọ̀ in prison.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Why? There's always, let's create a solution to what is on ground. Kí ló tó ń ṣe báyìí? Ah.
Èmi ò ní visit prison.
Ṣé o gbọ́ ohun tó ń trend lẹ́nu jẹ́ mẹ́ta yìí? Gbẹ́nu sí máìkì, gbẹ́nu sí máìkì.
Kò kọ́lọ̀ mọ́jọ padà gbẹnu sí máìkì nínú ilé pẹ̀lú ọ̀rọ̀ bomi lọ. Sọ wọn pé wọ́n ló wà ń ṣáájú oúnjẹ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó sì fi ebi pa mí tó yẹ orí pé kí n bá ti pa mí mo máa ń rọ. Míwàá mọjọ́ kó gbé ìwà innocent rù. Alẹ́ ló tó fún yàn lówó oúnjẹ. Míwàá mọ wàá padà kí nǹkan bá ṣe mí wàá gbẹnu sí máìkì o.
Ah, Ọlọ́run jẹ́ gbẹ́nu sí máìkì. Ọ̀hún ṣé wọn náà rí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ilé yìí ni?
Sóun ló wá fa kébi máa pa èmi.
Ó yẹ kó wà ní fasting and prayer kó mọ fi ran àwọn ọ̀gá lọ́wọ́. Sóò bí gbogbo ilé ṣe ń dàrú ni. Tí gbogbo nǹkan ń jálura wọn, tí gbogbo ẹ̀ ń ṣe, tí àti ọkọ àti ìyàwó táwọn tó gbádùn ara wọn.
Tí bókunú lèèyàn fi máa ń gbé títà kéèyàn bá kẹsẹ̀ àgbàdúrà sí bá kọ́ fóúnjẹ sínú náà kí n bá la fẹ́ǹtì bí mo ti ń gbàdúrà nǹkan.
Oúnjẹ nìkan, oúnjẹ ìta ni. Ẹ lọ́gàá mi. Mo wà dáadáa sà. Ìyàwó yín bẹ o, ìyàwó yóò mọ̀ sọ̀kalẹ̀ látàárọ̀ o. Látàárọ̀ tẹ ti jáàmù wọn wọnú ilé, ìyàwó yín ò sọ̀kalẹ̀. Àní sẹ́ ọ̀hún ó dàgbé bẹ́ẹ̀ ṣe jáàmù lẹ̀kùn àwọn akúkú wá tì inú bí wọn burúkú wọn ti ẹ̀ bọ́ ta látàárọ̀. Èmi tí wá sí oúnjẹ, mo tún wá ní ìdí sí oúnjẹ lọ fún wọn pé kí wọ́n jẹun o. Mo ti gbálẹ̀kùn gbálẹ̀kùn gbálẹ̀kùn, ìyàwó yín ò mà bọ́ ta o. Àní mọ̀dámù ò bọ́ ta, mọ̀dámù ò bọ́ ta, mo ti gbálẹ̀kùn gbálẹ̀kùn gbálẹ̀kùn, mọ̀dámù ò bọ́ ta. Mo ti gbọ́ ọ̀gá mi, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́.
So mọ̀ pé èsì èèyàn kò dáa. So ìwọ so oúnjẹ kan síbí kan ó fi ń bẹ ni ké kó lẹ́nu ké lè jẹun. Èmi kí mo lẹ́nu kí mo lè jẹun kí inú mi dẹ̀ ti ṣí sílẹ̀ kébi dẹ̀ tún pa mí kí mo dẹ̀ fẹ́ kú lọ lẹ́gbẹ̀ẹ́ rẹ bẹ́ẹ̀ o dẹ̀ ń parọ́ fún mi pé oúnjẹ ti sè o dẹ̀ díìsì oúnjẹ fẹ́ ni kéfẹ́ jẹun kó tilẹ̀kùn mọ́ra rẹ̀. Ìwà rẹ̀ dáa o.
Olówó orí wa nulẹ̀ yìí kò tí ì jẹun. Bó làwọn méjèèjì ó ṣe lẹ́nu àti jẹun. Èmi gan fún alára mi tí mo wà ní kí ẹ̀ oúnjẹ gan, ìyìn tí ì jẹun.
Ah, ó tó ẹ̀ tòótọ́ tòótọ́ ó dà pé family innocent ni ọ́ lóòótọ́ mo ríro family innocent ni ọ́.
Kí n ti lọ rí bá ọ̀gá wo ìyàwó wọn.
Ah.
Ọ̀gá ní kí n lọ rí wo ìyàwó wọn. Ẹ tún lọ rí kàn lọ́kùn sí.
Mi mọ̀ gbọ́dọ̀ kú bí iye mo mọ̀ ní ọ́sà. Mo ní ọ́sà o.
So, bí ṣe ń sọ̀rọ̀, you see, the deed has been done already, and I want to believe that next time ẹ máa wà more careful because conditions ìyàwó yẹn wà yẹn and ní any other options you can bẹ̀rẹ̀ sí ní fún wọn lábẹ́rẹ́ láti push out ọmọ yẹn, you understand? So pẹ̀lú gbogbo stress yẹn náà, stillbirth náà lọ padà bí, you get? So next time ẹ̀yin ni kẹ́ wà more careful, you get? Ẹ lè lọ wọ́n nínú ward àti move wọn sí ward, you get? Thank you.
Doctor, ibẹ̀ ló wà yẹn.
Tolú, Tòrò, ṣé mummy ò wá ni?
Mummy wà, wọ́n rest nílé. Àwọn náà ló ní pé ká wá kí yín.
Okay. Babe. Yes.
Ṣoṣo òpó dẹ̀ wá okay dáadáa ṣá.
Ah, mo ti wá okay, for real. Mo ti wá okay. Yes.
Èṣù ọ̀pẹ ni mú yàrá sísàlẹ̀ báyìí. Eléyìí tẹ̀ ń ṣubú lórí staircase ní gbogbo ìgbà, èmi ò rí sí o.
Ṣé rí jọ́lọ̀ tó máa ń wọ̀ yẹn, òun ló kó bá o.
Ti dànù.
Oh, Ọlámìjú, that's so thoughtful of you. Àmọ́ ọ̀rẹ́ mi, ìwọ ni mo bá lọ́rọ̀. Sórí, tíyàn bá dákẹ́, Tí ara ẹ̀ náà á bá dákẹ́. Tí iná bá ń jó ẹ lábẹ́ aṣọ, ó better kó tètè mọ́wọ́ ẹ̀ jáde so that èèyàn tó ń gbómi dání á lè bá ẹ pa. If something is wrong with you, speak up. Àwa ọ̀rẹ́ àti family ẹ̀ náà la wà ń bí báyìí.
There's nothing wrong with her. Ṣé nǹkan ṣe ẹ́?
Nothing is No, eh?
Mo kò ṣe náà.
Okay.
You are okay.
Ah,
She's happy. I love you.
Sister mi. Yes.
Kí ló ṣe yín lọ́wọ́?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Dókítà ní kó má rojọ́ jù. Ó kàn lọ rest ni. Babe, let's go upstairs.
In fact, staircase yẹn ó tàkìtì gan ni.
Oh, I mean,
Mo sọ máa sọ́ọ̀tì ni.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Ah, ah, kò lè tó yẹn.
Àní kò mọ̀ lójú tèmi.
Bóyá kò dẹ̀ tẹ́ rug sórí staircase yẹn.
A ní mo fẹ́ lọ rest, tẹ́ bá ní anything tẹ́ fẹ́ jẹ, ẹ wọ kitchen.
Ilé nílé wa.
Okay, sis. All right now. Ẹ lè pè mí kẹ́ tó lọ.
All right then. Pẹ̀lẹ́.
Sorry.
Àkókò mọ̀ bóyá ká fún lọ́rọ̀ láì tọrọ báyìí.
Ẹgbẹ́ kó lọ. Ah, ọ̀gá.
Bólódà tó gbé báàgì.
Ah, ẹ ṣeun gan ni o, ọ̀gá. Yóò yẹ yín, kò ní yẹ ẹ lẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń tọ́jú mi, Ọlọ́run kò tọ́jú yín. Ah, ẹ dà mí mọ́mọ́ tọ́. Oúnjẹ àárọ̀, àtọ̀sán àti talẹ́ ẹ̀ ń fún mi jẹ. Ẹ ṣeun gan ni o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Mutairu, ó níbo ló ń lọ tó di ẹrù? Kí ló ṣẹlẹ̀?
Ah, ọ̀gá, mo tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ ṣé gan ni o. Gbogbo bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi, Ọlọ́run ò nífẹ̀ẹ́ yín o. Tí ẹ rí, kò kúkú sọ nǹkan tó le. Ìyá tó bí mi lọ́mọ ni, ìyá tó dẹ̀jẹ̀ lé mi lórí. Wọ́n bá sọ pé ara wọn ò yá. Wọ́n sì lè bí n bá fojú kàn wọ́n, kọ́ má lọ di pé ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ó polówó fún wọn pé kí n wá fojú kàn wọ́n, kí n wá tọ́jú wọn, kọ́mọ náà lè tọ́jú èmi náà ni. Kọ́mọ lè.
Mutairu! Ah ah, kí ló ṣẹlẹ̀? O ti gbàgbé kó sọ fún mi kí mọ́mí ẹ̀ ti kú.
Mo sọ bẹ́ẹ̀. Ah, alágbàtọ́ mi ló kù. Alágbàtọ́ mi, àwọn pè náà ni mọ́mì, mọ́mì, mọ́mì. Alágbàtọ́ mi ló kù. Ṣé rí ìyá tó bí mi lọ́mọ gangan ń bẹ láyé, ń bẹ láàyè. Ara wọn ò kàn yá ni.
Tó bá lọ́jọ́ ló máa padà wá.
Ah, ṣé rí bí bá ti fojú kàn wọ́n, bára wọn bá ti yá lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìmọ̀ bọ̀. Àní bí n bá débẹ̀ sísìn sísìn, bí ìyá mi bá fi lè gbádùn ìmọ̀ bọ̀. Ah, ilé nílé mi Asgadi, alifu láàmì, ṣé rí Ìjẹ̀ṣà ó sílẹ̀kùn fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ah ah, Mutairu, ó dáa, gbogbo bó ṣe ń ṣe yìí, tára wọn bá ti yá, ó máa padà wá. Ó ti jẹ́ kí n mọ̀ pé you are not planning to come back here anytime soon. Okay, wait. Ṣé ó ní nǹkan tí mo ṣe fún ọ? Àbó ní nǹkan tọkọ mi ṣe fún ọmọ kóun máa ń ṣe bí alágànná gbà mí.
You are very stupid fọ́rọ̀ tó sọ yẹn.
Your father must be very stupid.
Orí ẹ̀ ti dàrú.
Orí ẹ̀ ti yí.
Ayé ìyá ẹ̀ máa bàjẹ́.
Ayé bàbá ẹ̀ máa bàjẹ́.
Bàbá máa bàjẹ́.
Ó máa ṣòfò ni.
Orí ò ẹ bó ṣe rí.
Ó máa parẹ́.
Ó mo ti lọ rí ẹ ná.
Ó máa pasán. Kó ṣì dànù.
Bó ṣe bá mi sọ̀rọ̀ nílé tèmi. Òpònú aláìlẹ́kọ̀ọ́. Ẹ́ wọ́n rí pé mo ti rí ẹyin náà sọ fún mi.
O lẹ́kọ̀ọ́ báyìí.
Báwo ṣe fẹ́ sílé?
Orí mi lójú títì.
Idiot, nonsense girl, òpònú.
Ṣáà ẹlẹ́sẹ̀ òsì méjì orí òpè.
O ò tiẹ̀ lẹ́kọ̀ọ́ rárá, tó bá lẹ́kọ̀ọ́ ní máa kọ bàbá tèmi nílé mi.
Bàbá ẹ̀ lẹ́kọ̀ọ́. Ṣọkọ ẹ̀ ni. Ṣé wọ́n lẹ́kọ̀ọ́? Ìwọ lẹ́kọ̀ọ́ ló máa ṣe kòtò báyìí.
Mi ò lẹ́kọ̀ọ́, o ò lẹ́kọ̀ọ́ ló fẹ́ mi. Ọ̀dẹ̀ dìde owó ṣe rí. O ti lọ́mọ lọ́mọ lọ́ọ̀sì ẹ̀ bá rẹ̀ ti balẹ̀ ń sìn òpònú.
Arìndìn.
Màá lọ mú ọmọ èmi ò mọ̀ mi wá sí ilé ìjọba tọ́jú mi.
Tó bá bí ẹ̀dá, ìwọ gbọ́mọ kan wá sí báyìí. Tó bá bí ẹ̀dá, tó bá bí ẹ̀dá, ìwọ gbọ́mọ kan sí ilé yìí.
Tó máa ń gbọ́ gbogbo ẹni lọ́lọ́pọ̀ ìdarí fún mi jàre.
Kí ló ń jó yín lọ́wọ́ tẹ ò lè fi jólẹ̀? Ó yẹ kẹ́ ẹ bára yín sọ̀rọ̀. Olólùfẹ́ méjì bá pàdé ara wọn níṣẹ́ máa ló yẹ kán gbọ́ra wọn yé o, kán gbọ́ra wọn yé o, kán ṣera wọn lóṣooṣù ọwọ́. Olólùfẹ́ méjì bá pàdé ara
Ẹ ló mọ̀, bẹ́ẹ̀ ni mo ti kúrò nílé. Sẹ́ni tí bá dé Johnson, ṣé kí n gbé fáwọn onímárúwá? Àwọn onímárúwá ò júwe ibi tẹ́ wà fún mi. Kò sí wàhálà. Ń gbé fóònù fún wọn. Ẹ ṣeun, mo ti ń bọ̀.
tẹ̀sọ́ra yín domi àtiná.
Grandma, èmi mọ̀ ti fi sẹ́lẹ̀. Mo ti fi sẹ́lẹ̀ lọ́dọ̀ àwọn àǹtí. Ìyìn bá wọn ṣiṣẹ́ mọ́. Ah, kí mọ́ lọ dáràn ni. Ah, kó mọ́ lọ di wípé òkú èèyàn ọbẹ̀ lọ́rùn mi. Àti wípé òkú èèyàn ọbẹ̀ lọ́rùn mi nìkan kọ́. Kó má lọ di pé èmi gan fún alára mi ń gbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ah, bóyá fi.
Mutairu, kí ló ṣẹlẹ̀? Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kò sọ fún mi. Àbí?
Grandma, Ọlọ́run má jẹ́ fojú sunkún ọmọ.
Àmín, ìwọ náà ò ní fojú sunkún ọmọ.
Àní Ọlọ́run má jẹ́ fojú sunkún ọmọ.
Àmín, àmín, àní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Mutairu, nǹkan tó bá ti ṣẹlẹ̀ ni kò sọ fún mi. Ṣó ti gbọ́? Kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, ṣé rí àti mo nífẹ̀ẹ́ àtọ̀gá lójoojúmọ́ ló fi ń lura wọn. Bí ìlú bàrà, ojoojúmọ́ lọ̀gá fi ná wọn.
Hold it. Ọlámíjù ń nà mo nífẹ̀ẹ́.
Àní bí ìlú bàrà.
Ah, mo dáràn.
Wọ́n ti fẹ́ lù wọ́n pa. Ṣé wàá rí kókó bẹ̀ wọn ló fi jẹ́ kí n gbẹ́rù mi. Ìfẹ́ wàhálà ni kó má lọ di pé ọjọ́ kan tán mọ̀ nà wọ́n, wọ́n wàá nà wọ́n, wọ́n kú. Tọ́ bá wá nà wọ́n tán wá kú, wọ́n wàá fẹ́ mi sí sọ́tọ̀, wọ́n yìn mí lọ́rùn pa. Ah, bóyá tètè ya kẹ́sẹ̀ lẹ̀, mo gbẹ́rù mi. Alẹ́lẹ́, ó di ilé wa.
Ẹ̀yin ọmọ yìí ẹ̀ ń wò mí ni. Ọlámíjù ó nà ọmọ mi. Mutairu ò dẹ̀ jẹ́ kí n gbọ́ láti jọ yìí. Ó wá jókòó síbi, ó wá rojọ́ tì í.
Gàmọ́, mọ́mì, ìyún gangan ló ń ka yín lára. Ṣé ẹ rí iṣẹ́ náà sí lọ́jọ́ kìíní àná tó sọ pé oyún jábọ́ lára wọn? Lílù ló fi jẹ́ kó oyún jábọ́ lára wọn. Lẹ́yìn ìgbà tó nu àǹtí mo nífẹ̀ẹ́ tán, ọ̀gá wa sọ wípé ẹ kí n lọ rèé sílẹ̀kùn ibi tí wọ́n ti àǹtí mo nífẹ̀ẹ́ sí. Kàkà fún ma sílẹ̀kùn ibẹ̀, inú àgbàrá ẹ̀jẹ̀ báyìí láti mo nífẹ̀ẹ́. Ẹ̀jẹ̀ rèé sàrà, ẹ̀jẹ̀ rèé sùkù. Ọjọ́ ngangan mọmọ kọ́lọ̀ tẹ́jẹ̀ ń jẹ́. Mo sunkún, mo fara ya. Ṣé rí, tẹ́ ẹ̀ bá tètè mú àǹtí mo nífẹ̀ẹ́ kúrò lọ́dọ̀ ọ̀gá, ọ̀gá ni ó lù wọ́n pa.
Ha! Tí nǹkan tí mo sọ fún you, it's what I've been talking about all this while, you see. You see?
Ṣé wá rí roundabout tẹ́ ẹ̀ sọ wọn? Wọ́n lọ ra wọn roundabout kan lọ́jọ́ kan báyìí. Ṣé ni ìyá alákàrà bẹ parí pé ìkúnlẹ̀ abiyamọ òun, sọmọ yìí ò ní yá ni, sọmọ yìí ò ní yá ni. Gbogbo roundabout lọ ti mọ̀ wọ́n.
Ẹ gbà mí o. Ayé mi ò, mo dáràn.
Ẹ wò mọ́ mi, ẹ ti sìn mí délé ọkọ ready. Kí ló tún máa dé tí màá kúrò ní ọkọ tí màá ṣe tún wá tẹ̀lé yín lọ? Ẹ wò, kí lẹ fẹ́ kí n máa kó àwọn àbúrò mi? Like, kò yé mi.
Sister mi, sister mi, ẹ gbọ́. A mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣe ẹjọ́ yín. A dẹ̀ wá lè ní ìpè ká wá bá yín sọ̀rọ̀ pé ká máa lọ. Ah, eléyìí, ah.
Sister mi, marriage is not by force o. Your life is extremely important to us. Àdàkẹ́ listen sí nǹkan tí mọ́mì bá yín sọ.
Ẹ jẹ́ bá mi bẹ̀ ọmọ yìí. Ẹ bá mi bẹ̀ ẹ́. Mo nífẹ̀ẹ́. Ṣé bẹ́ẹ̀ mi ni mo máa ń sọ fún ẹ pé mi fẹ́ kó dá lóhùn ṣe? Èmi náà mo tún wá jókòó sí sọ fún ẹ pé kó wọlé, kó kó ẹrù ẹ, kó jẹ́ ká máa lọ. Mo nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́ Olúwa Àṣàkẹ́ òde jọ. Má jẹ́ fojú sunkún ọmọ. Ìwọ náà ò ní fojú sunkún ọmọ lágbára Èdùmàrè.
Mummy, ẹ wo gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, ó yé mi, ó jọ yàrá méjèèjì ni. Yìí náà, ṣe bí pàtí tí ẹ̀yà tí daddy ní iṣu, ṣe bí bẹ́ẹ̀ ṣe jòkó tí wọ́n lọ́rùn yẹn, tẹ́yìn náà sọ pé ẹ̀yin ò ní lò. Ọtí ìgbà tí daddy wá kó ẹrù yín tó wà láwọn fẹ́ kó stọ́ kó síta. Bó ṣe ń kó síta gan lẹ́yìn gan kó wọlé tẹ́fẹ́ dúró. Àwọn ló fún lọ́kọ̀ jáde kẹ́ tó jáde.
Ìyẹn yàtọ̀ síra wọn.
Kí ló fi yàtọ̀ síra wọn?
Ó yàtọ̀ síra wọn. Bàbá yín ò fi ọjọ́ kan ṣoṣo báyìí kó gbọ́wọ́ sókè kó náà mí. Yes, I give that one to him. Ṣó ti ní kó yàtọ̀ síra wọn? Kó tó sọ ẹ́ dalábọ̀ ara. Jọ̀ọ́ nítorí Ọlọ́run mo bẹ̀ yín. Let us go. Àti pé ìyá tèmi jẹ níbi ọkọ ti tèmi, ìyá ọmọ ni. Àbí tá a máa gbà mí pẹ̀lú ọmọbìnrin mẹ́ta. Bó mo fẹ́ kó wọn sí. Tèmi yàtọ̀.
Ẹ̀ẹ́, ṣùgbọ́n òun náà nìyẹn mọ́ mi. Aṣọ tó ń sin ẹni pé torí ọmọ lẹ ṣe jẹ gbogbo ìyà yẹn. Èmi náà kí ló jẹ́ kí n fẹ́ ọkọ mi? Torí ọmọ ni. Ìyá ọmọ lèmi náà ń jẹ bí. Ẹ jẹ́ kí n jẹ. Ẹ jẹ́ kí n máa fara mọ́ ọmọ mi torí ọmọ ni.
Ẹ dẹ̀ ń wò mí ẹ̀yin ọmọ iṣẹ́ mi bá mi bẹ ẹ̀gbọ́n yín.
Àǹtí mi náà.
Sister mi, ẹ̀yin adapt, ẹ̀yin adapt.
Ah.
This can lead you to your early grave o.
No, torí ọmọ ni o. Torí ọmọ lèmi ṣe ń jẹ gbogbo ìyà yìí.
Ẹrù ló gbé kárí tí wọ́n fà sí wọn lọ́wọ́ gẹ̀ǹgẹ̀ kórí fún wọn. Ohun tí ẹ bá rò ṣe gbọ́ pé wọ́n jí olùmọ̀ ẹ̀ kárí láyé. Sista.
Ẹ̀gbọ́n mi ní pé kí n gbé oúnjẹ fún yín.
Èmi nìkan tán.
Yes, na wọ́n pé kẹ́ feel at home. Anything tẹ́ bá tún fẹ́ kẹ́ sọ fún wọn sọ máa.
Ẹ dákun, ìgbà wo la ṣẹ̀ṣẹ̀ jẹ tàárọ̀ yìí? Aago 12 ò tí ì lù.
Ẹ iṣẹ́ ọmọ mi.
Ayé ni irúmọlẹ̀ ń jẹ kú. Ayé ni irúmọlẹ̀ ń jẹ kú. Yóò dà fún mọ́mí o. Àwọn sìsítà mi ò sùn bẹ̀.
Ah, Mutairu. Ah, ó ti bá ẹgbẹ́ wá ni. Ah, mi jókòó. Ah, ìwọ tó wà lẹ́nu oúnjẹ, jókòó ẹ̀.
Èmi sì ní kí wá béèrè lọ́yẹ̀ ni pé ṣé kọ́ bá ẹ gbé oúnjẹ ẹ wá mi ìdẹ̀mọ́ bọ́ ti gbé wá fún ẹ.
Ah, ti gbé wá fún mi. Ẹ ṣeun wa, ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tọ́jú mi, Ọlọ́run wọn kúkú tọ́jú yín o. Ẹ ṣeun, ìyá wa, ẹ ṣeun.
Ọ̀rọ̀ ọ̀gá ẹ̀ ti sú mi. Ọ̀rọ̀ ọ̀gá ẹ̀ ti sú mi. Gbogbo bí mo ṣe ń bá sọ́ báyìí, ó wọ bí ó ń jáde létí kejì mi. Ó lóun ò lè fi lé ọkọ òun sílẹ̀. Ó dáa, kí ni mo fẹ́ ṣe sọ́rọ̀ tó wà lẹ́yìn? Pẹ̀lú gbogbo nǹkan tó ń fojú rí ń bẹ̀ yẹn, kó máa lóun ò lè kúrò ń bẹ̀.
Àti mo nífẹ̀ẹ́, wọ́n láwọn ò lè kú nílé ọ̀gá. Àsìkò ti tó tí ń sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àsìkò ti tó. Sẹ́rí àti mo nífẹ̀ẹ́, wọn ò mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ pé iná ń jó wọn lásán ni, ìyẹn ń jó wọn lábẹ́ aṣọ. Sẹ́ẹ̀sì rí, wọ́n sì ní tí ẹnu bá jẹ ojú á tì. Ẹ̀yin rí, ẹ fún mi tàárọ̀, ẹ fún mi tọ̀sán, ẹ fún mi lálẹ́, ẹ tún fún mi lówó pé kí n fi sápò lẹ́nu ọjọ́ mélòó tí mo ì débí. Ṣé wá rí, àti mo nífẹ̀ẹ́, ẹ sọ fún mi pé kó lọ rí mú fóònù ọ̀gá. Kó lọ rí, tó bá ti mú fóònù ọ̀gá, orúkọ kan wà tó fi séèfù nọ́mbà Dr. Emma. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó bá ti rí níbẹ̀ pátá. Bẹ́ẹ̀ ni, dey play ló kọ wọn.
Babe.
Kí ni?
Do you know I'm not even happy with you?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Talk to me.
Like, inú mi ò tiẹ̀ dùn rárá. Èmi ò kàn láì bá kàn ṣe ń ríra once in a while. It's not making any sense. Kò dá náà. Ó kò dàpọ̀ kàn mọ̀ mọ̀, ó kàn mọ̀ mọ̀ fìyà jẹ mí. Ẹ́ ó dẹ̀ mọ̀ pé mi ò lẹ́nu mi, mi ò lẹ́ni other person. It's only you I have. Eh, kí ló ṣẹlẹ̀ now? I don't like it.
Baby, money time fún ẹ. Is the situation on ground. Má bínú ṣùgbọ́n. I have great, great plans for you.
Great plans. Nǹkan tó máa ń sọ náà nìyẹn, great plans, great plans. I rí anything or execute anything.
Báwo ló yín sọ̀rọ̀ báyìí náà? Mo ń try now. Ó ṣàmọ̀ pé ìyá yìí náà ó ní wàhálà gan. Just give me small time, eh? Màá mọ ohun tí mo ṣe ń sìn, I'll pack her aside and focus on only you.
I'm even the main person now because èmi nìkan ni mò ń fún ẹ joy.
Ìwọ nìkan ni.
Èmi nìkan ni mò ń fún ẹ.
I agree with you, absolutely. I agree with you.
That baby is stressing you. Let her just go.
I know. I know,
I don't like her.
Kò gbà gidi, kò gbà gidi, ìfẹ́ ò gbà gidi. Kò gbà gidi, kò gbà gidi, ìfẹ́ kò gbà gidi.
My love. You look stunning. Why did you choose here of all places?
I actually want us to go far away from home.
I see. Far away from home. We are. All right. Okay. As your lordship pleases. I'm waiting for you. Oh, before then. Here is to a new beginning, to friendship, to love, to success, greatness, and to forever.
And ever, baby.
Babe. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Why am I on cuffs?
Ojú ẹ̀ ti clear àmì. Ọlámìjú, who is Dr. Emma?
Dr. Emma is nobody.
It's nobody. Okay. Hello? Ìyàwó ẹ̀ ló ń sọ̀rọ̀. Ṣé ẹ gbọ́ wèrè? Kí ló dé tó ń rẹ́rìn? Wá dúró náà, ṣọ́ọ̀rẹ́ ò tó pa mí lẹ́rìn. Jẹ́ kí n sọ kankan fún ẹ. Èmi ò ń ṣe obìnrin òṣì bíi tiẹ̀ tí ò ní wúlò. O ò wúlò fara alé, o ò wúlò fara àtà. Àwa wí tó pé ẹ ní full housewife. Oníwọ̀ pẹ́pẹ́ sí o.
Máa wà nínú ilé mi. Ìwọ oníṣẹ́ kankan tí wọ́n ń ṣe. Babe, o ò wúlò náà. O kàn ń stress bọ̀bọ̀ yìí fún mi ni. Yes! Ọkọ ẹni ọkọ tèmi náà dẹ̀ ni. O kàn máa jókòó òṣì sínú ilé. O kàn ń wọ̀ mú ṣe káàkiri. What's your problem? Ọmọbìnrin, kí ni issue tó ní gangan? Because o gbé fóònù nísìnyí, ò ń pè mí. Why you calling me? Èmi ò tiẹ̀ bẹ́ lọ́rọ̀, cause mo rántí pé last time tí mo pe baby mi tó fi kitchen tó ti ń dáná tó fi wọ̀n mí, ìbẹ̀lẹ̀ rẹ̀ ti bà mí. Ah! Ó yá ọ̀bùn o. Ó yá ọ̀bùn gidi. Ẹlẹ́dẹ̀ ńlá gidi ni ẹ́. Ó dẹ̀ ń dáná, ó dẹ̀ wà comfortable. Ó ń dáná ní irúbẹ̀ yẹn. Wàá wá jáde, wàá máa múra bí èèyàn gidi wọn níwọ̀n kan kún òṣìyàwó òṣì aláìníwònú. Aláìníwúlò kan ni ẹ́. Yes! Wo bí, wo bí, wo bí, wo bí, kò farabalẹ̀. Fi ara ẹ balẹ̀. Èmi ò bẹ́ lẹ́jọ́ púpọ̀ rò. Mo kàn fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ méjì ni. Jọ nítorí Ọlọ́run ọba, má pa bọ̀bọ́ yẹn fún mi. O ti ń stress ọkọ mi jù. Má pa baby mi fún mi. Tí ò bá wúlò fún ẹ, ó wúlò fún mi. And secondly, bó ṣe ń wẹ̀ nìyí, mi ò ráyè ẹjọ́ òṣì. Gen Z bad ni mí. We don't talk too much. Kò fi orí ẹ kò fi síbi tó wà yẹn. Má stress baby mi dẹ̀, má stress mi. Má ní àwa méjèèjì lára. Orí pé mo fi ẹ́lẹ̀ sáyé mi ò ní ẹ́ lára. Ọlọ́run ò ní ní ẹ́ lára o. But tó bá ní kó fẹ́ ní mí lára, mo máa ṣe ṣégè 13 fún ẹ. Mo máa treat fuck up. Èmi ò ráyè ẹjọ́. Ṣó ti yé ẹ? Just stay there and be living your stupid life there. Let me be in my space here. Ṣó ti yé ẹ? Ó dàbọ̀ kókó ṣì.
Ṣó ti mẹ́ni tó ń pè ní Dr. Emanson?
Baby, but I can explain.
You can explain what? Kí ló fẹ́ explain fún mi? Ẹ́ ìwọ play mi. Ìwọ toy pẹ̀lú feelings mi. Torí greediness ẹ̀ ò fi bà ilé ayé mi jẹ́. Ojójú tì mí. Ọlámìjú, mi ò fi ọjọ́ kan báyìí kí inú mi fi dùn nínú ilé ẹ̀ láti àárọ̀ di alẹ́, but I stayed. And I was always ready láti jẹ́ kí marriage wa work. I sacrificed a lot. Torí mi ò fẹ́ ṣe baby mama, mo dẹ̀ fẹ́ lay good example fáwọn àbúrò mi àti fáwọn èèyàn. Ọlámìjú, your time is up. Mo nífẹ̀ẹ́ kí ni? Mo nífẹ̀ẹ́ kí ló ń pè?
Give me a second.
This is payback time! Shut up!
I'm sorry. All I'm saying is give me a second chance.
Ọlámìjú, I'm sorry too. It's too late to cry. I'm here for revenge. Mo fẹ́ wá gba ẹ̀san ni. Òun ló fà á tí mo fi gbé ẹ wá síbí. Mo mọ̀ pé ojú ọlọ́mọ ò tó náà pè bí. So that no one is going to save you.
Monica, please, we can sort this. We can talk this out. Mo ti change. Jọ̀ọ́ Ọlọ́run, mo ti di ìwé ṣe báyìí fún mi jọ̀ọ́.
I'm saying goodbye.
Monica, please!
Kò gbà gidi, kò gbà gidi, ìfẹ́ ò gbà gidi. Kò gbà gidi, kò gbà gidi, ìfẹ́ kò gbà gidi. Ṣùgbọ́n ríra yín, ṣóun lẹ́wúra yín, kí wá ló dé tó rìn dòwe? Ó yẹ kẹ́ bá.